Oya, Sister Seun, fún wa ní open prayer.
In Jesus' name. In the mighty name of Jesus.
Amen. Amen.
Mighty God, we worship you, we give you praises, we give you adoration. We thank you because you are our God. We are the sheep of your pasture, the works of your hand.
Yes.
Almighty God, we thank you for this week's hour of prayer. We thank you because whenever we call upon you, you always answer. Thank you for the opportunity to come here to pray for our children. The Bible says, "No, children are an heritage from the Lord.
Thank you, Lord.
The fruit of the womb are his reward. As arrows are in the hands of a mighty man, so are the children of our youth." Almighty God, we thank you for the children that you have given unto us.
Thank you, Lord.
Thank you for protection. Thank you for guidance. Thank you for provision.
Thank you, Lord.
Thank you, Almighty God, for everything that you are doing for these children.
Thank you.
Thank you for direction.
Thank you, Lord.
Ancient of Days, we exalt you. We pray for tonight as we begin to pray again for these children, that you accept answer our prayers and everything that we might have said against you that will not make our prayers answered, that you forgive us. That our children shall be blessed and great shall be the Lord of our children. That, Lord, we pray that tonight, the minister that you're going to use, that you will energize her, you empower her.
Amen.
She will not speak of herself, but she will speak directly from the throne of grace.
Amen.
As those that shall gather tonight, we pray that you give speedy answers to all our prayers.
Amen.
Those who are still sleeping that wants to be here, we pray that you quicken their bodies and you quicken their spirits to be here. The kingdom of God is the most important thing.
Amen.
We pray that you count us worthy to reign with you in eternity.
Yes, Lord. Amen.
Thank you, Lord, for answered prayers.
Thank you, Jesus.
In Jesus' name, we are prayed.
Amen. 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 In Jesus' name, fire. Praise God. God bless you.
Amen.
More anointing in Jesus' name.
Amen.
Mo kí gbogbo wa sínú prógámù ti ìrọ̀lẹ́. Ta wá Ọlọ́run alààyè wá lórí àwọn ọmọ wa. Ọlọ́run á dẹ̀ di rírí fún wa lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Àmín Jésù.
Mo dẹ̀ gbàdúrà gbogbo wa la máa jẹ oúnjẹ ọmọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Oúnjẹ ọmọ dẹ̀ ní korò lẹ́nu ẹnikẹ́ni nínú wa in the name of Jesus Christ.
Amen.
Àní ṣe lásán lórúkọ Jésù.
Amen.
Orúkọ ọmọ yẹn tẹ̀ pé torúkọ lóun tẹ̀ fún wa lóore ọ̀fẹ́ láti máa wá Ọlọ́run wá, láti dá Ọlọ́run yẹn mọ̀, láti lè ké pè lórí ẹbí wa, lórí ìdílé wa. Jẹ́ kí èmi àti ẹ̀yin ká lọ síwájú Ọlọ́run, ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ mọ ọ̀nà àbáyọ. Wọ́n ṣe lọ máa bẹ àwọn kan pé kán bá wọn gbàdúrà. Ẹnu èèyàn kẹ̀lé èèyàn máa fi ṣe kí ni o? Èèyàn máa fi súre fún àwọn ọmọ ẹ̀ tó máa fi kọ́ méje pé mi ò fẹ́ nǹkan báyìí. Ọlọ́run dẹ̀ máa ṣe kí ni? Ó máa gbọ́. Torí pé alóore ọ̀fẹ́ yẹn, ẹ jẹ́ ká lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ á lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún mi láti lè ké pe ẹ̀yin Ọlọ́run lórí àwọn èso mi, láti lè ké pè yín lórí àwọn ọmọ mi. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé tí ò bá jẹ́ oore ọ̀fẹ́, a ní lè ṣe, a sì máa máa rò pé báwo ni mo ṣe fẹ́ ṣe é. Ṣùgbọ́n bá ṣe ń gbàdúrà yẹn all the time, Ọlọ́run dẹ̀ ń ṣe kí ni o, ó ń gbọ́ tiwa, kò jẹ́ ká ké lásán. Ó ń fi àṣírí kọ̀ọ̀kan hàn wá, ó ń tàn mọ́lẹ̀ tí tó kùnkùn bá sí. Tó náà ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ àtàánú tẹ́ fi fún wa. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, a gbé yín ga fìfò orúkọ yín fún àánú àtoore ọ̀fẹ́ yín nínú ayé wa. A gbé yín ga pé ẹ jẹ́ ká dá ẹ̀yin Ọlọ́run mọ̀ láti ké pe ẹ̀yin Ọlọ́run lórí àwọn èso wa. A gbé yín ga fún ààbò yín lórí àwọn èso wa láti ìjẹjọ títí di àkókò yìí. A fi ìyìn àtọpẹ́ fún yín o, pé ẹ̀yin ni Ọlọ́run. A fọlá fún yín, a fògo fún yín pé kò sẹ́ni tó dàbí yín. Títóbi láwọn ọ̀run, ó ṣeun. Ìjìnlẹ̀ ìfẹ́, ó ṣé. Awímáyẹhùn, ó ṣé. Ọba tó jọba lọ, ó ṣé. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára. Láti ìjẹjọ títí di àkókò yìí, ẹ jẹ́ á dààmú lórí àwọn ọmọ wa. Ẹ jẹ́ á dààmú lórí ọmọ ọkọ máa yá mọ́. Ẹ jẹ́ á bẹ́nikẹ́ni gbàdúrà pàjáwìrì. Èwo bàtà ìbànújẹ́, bàtà ọ̀fọ̀, ẹ jẹ́ ń bọ́ sẹ́nu ọ̀nà wa. A yàn án, a gbé yín ga, a fìyìn forúkọ yín torí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run. Títóbi náà àwọn ọ̀run, ó ṣé. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, ẹ wá gbà yín wa. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, ẹ gbà yín wa. Ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe.
Ògo àtọlá àti ìyìn orúkọ yín. Títóbi náà àwọn ọ̀run, ṣé. Olúwa ṣé, Olúwa ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ẹ jọ̀ọ́ sú wa. Ẹ jẹ́ kí wá kó jẹ́ lásán. Ah, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ẹ ṣé bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò mà sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò mà sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Olúwa ẹ tóbi lọ́ba, ẹ tóbi o, ẹ tóbi lórí àwọn ọmọ wa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò mà sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò mà sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Jésù mi ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò mà sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò mà sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba o? Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba o? Ọlọ́run tó jọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé, Jésù mi tó jọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé, ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba o? Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba o? Ọlọ́run tó jọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé, Jésù mi tó jọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Ìrì ọ̀run sọ̀kalẹ̀ o, kó wá gbé wa ró. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀, kó wá gbé wa wọ̀. Rọ̀jò àánú rẹ̀ lé wa ní orí o, nínú àdúrà wa yìí o. Jẹ́ ká rí ọ ká tó lọ o, ìrì ọ̀run o, ìrì ọ̀run sọ̀kalẹ̀ o, kó wá gbé wa ró. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ o, kó wá gbé wa wọ̀. Rọ̀jò agbára rẹ̀ lé wa ní orí o, nínú àdúrà wa yìí o. Jẹ́ ká rí ọ ká tó lọ o, ìrì ọ̀run o, ìrì ọ̀run sọ̀kalẹ̀ o, kó wá gbé wa ró. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ o, kó wá gbé wa wọ̀. Rọ̀jò agbára rẹ̀ lé wa ní orí o, nínú àdúrà wa yìí o. Jẹ́ ká rí ọ ká tó lọ. Wá sáàrin wa, Ọlọ́run ògo. Àjù méjì lọ o, àjù mẹ́ta lọ. Wá sáàrin wa o, Ọlọ́run ìfẹ́ o. Àjù méjì lọ o, àjù mẹ́ta lọ. Wá sáàrin wa o, Ọlọ́run ìfẹ́ o, àjù méjì lọ o, àjù mẹ́ta lọ. Àjù méjì lọ, àjù mẹ́ta lọ. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àjù méjì lọ, àjù mẹ́ta lọ. A fẹ́ kẹ́ sọ̀kalẹ̀ pẹ̀lú agbára ẹ̀ sáàrin wa. Ọ̀run o, ó yẹ sọ̀kalẹ̀. Olú, ẹ wá fara yín hàn gẹ́gẹ́ bí ọba àwọn ọba. Ẹ wá gbé wa wọ̀ pẹ̀lú agbára yín, ẹ gbé àwọn ọmọ wa wọ̀. A fẹ́ kẹ́ nawọ́ agbára sínú ayé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Olú, ẹ nawọ́ agbára. Mo tún pa ẹ́ láṣẹ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin agbára tẹ́ ń bẹ lófurufú tẹ́ fẹ́ dí àdúrà yìí lọ́wọ́, kí lẹ̀ ń ṣe? Àrá náà kó sán pa yín.
Àmín.
Ìjì ọ̀run kó jà yín. Gbogbo ẹ̀yin ẹ̀mí tó fìwé pè tẹ́ fẹ́ yọ àdúrà tòní lọ́wọ́, iná orí pẹpẹ kó jó yín run in the mighty name of Jesus Christ. Lábẹ́ ọ̀run ṣíṣí bẹ́ẹ̀, ọ̀run àdúrà wa gbà, ó yá sọ̀kalẹ̀. Ọ̀run ó yá sílé wa lórí. Ọ̀run agbára ó lè sílé wa lórí. Ọ̀run agbára ó lè sílé wa lórí. Bá ṣe ń dè báyìí, ògo ọ̀run kó bá wa dè. Bá ṣe ń tú, ògo ọ̀run kó bá wa tú. Bá ṣe ń béèrè lórí àmọ́ wa, ọ̀run kó dá wa lóhùn in the name of Jesus Christ. Ọ̀run kó dá wa lóhùn in the name of Jesus Christ. Gbogbo àwọn tó yẹ kó wà níbí láti wá gbàdúrà fún ọmọ wọn, ẹ̀mí ìtara Ọlọ́run kó wọnú ayé wọn. Gbogbo ẹ̀mí ìrẹ̀wẹ̀sì, Olúwa dáná sun. Ẹ̀mí ìtara Ọlọ́run kó wọnú ayé ẹnìkọ̀ọ̀kan. Ó yá, iná orí pẹpẹ o, ó yá la orí òkè kọjá. Yes, iná orí pẹpẹ, ó yá la orí òkè kọjá. Orí òkè gbógun mi, ó yá iná pọná gbaná dínà. Iná ìsọjí ọ̀tun kó sọ̀kalẹ̀ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Iná ìsọjí ọ̀tun kó sọ̀kalẹ̀ sínú ìṣẹ̀dá kọ̀ọ̀kan. Iná ìsọjí ọ̀tun láti máa jó fún Ọlọ́run kó máa jò nínú ayé wa in the name of Jesus Christ. Amen. Ìjà wa lọ síwájú Ọlọ́run. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, gbogbo ẹ̀mí àìgbọ́ràn, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀ dáríjì mi àti èmi àtàwọn ọmọ àtọmọ àtọkọ àtaya. Olúwa dáríjì wá, gbogbo ilé wa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́, fọ̀ wá mọ́, fọ̀ wá mọ́, fọ̀ wá mọ́. Kí gbogbo àdúrà tá a fẹ́ gbà lọ́wọ́lọ́wọ́ báyìí kó lè ní ìdáhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa ẹ sọ wá di mímọ́. Ó yá, ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run ìsọdi mímọ́, mo béèrè fún, mo fẹ́ pé mo bẹ̀bẹ̀ ní wákàtí. Olúwa ṣàánú fún wa, fa ìwé ẹ̀ṣẹ̀ wa yà, àti èmi àtàwọn ọmọ mi àtọkọ àtẹyọ ayé ọmọ ọkọ máa ya mọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè wà nínú ayé wa tó ní járí nínú wákàtí, Olúwa ẹ dáríjì wá. Olúwa ẹ wà tọkàntara, Olúwa ẹ wà tọkàntara, Olúwa ẹ sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́. Olúwa sọ wá di mímọ́. Agbára màá lọ má dẹ́ṣẹ̀ mọ́, Olúwa ẹ gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, gbogbo ọfà ìgbọ́ràn nínú ayé àwọn ọmọ mi, Olúwa ẹ fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo ọfà ìgbọ́ràn nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ kó máa yá mọ́, tó ní jẹ́ kẹ́ gbàdúrà mi, Olúwa ẹ fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ jẹ́ á fi ọkàn lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ló ní ọkàn ọba àti ìjòyè lọ́wọ́. Gbogbo ọkàn agídí ọkàn nínú ayé àwọn ọmọ mi, ó yá ẹ gbàdúrà yẹn nínú ayé ọmọ kó máa yá mọ́ ni tó lè fẹ́ dí àdúrà wa lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa ẹ fà á tú, fà á tú, fà á tú. Gbogbo ọkàn òkúta nínú ọkàn ọmọ mi, ó yá ẹ máa fọ́, ó yá ẹ gbàdúrà. Gbogbo ọkàn òkúta nínú ọkàn ọmọ mi, nínú ọkàn ọmọ kó máa yá mọ́, ó yá máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, makauri kasuntori kashima. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ìwà tó lè jẹ́ kó máa sọ̀rọ̀ òdì sórúkọ rẹ nínú ayé mi nípasẹ̀ ìwà ọmọ mi, Olúwa, mi ò fẹ́ o. Olúwa bá mi fà tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú nísinsìnyí ní ọjọ́ iwájú ni. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Olúwa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo ìwà tí ò fògo fọ́lọ́run nínú ayé àwọn ọmọ mi nísinsìnyí lọ́jọ́ iwájú, ẹ gbàdúrà yẹn, gbà á nísinsìnyí tàbí lọ́jọ́ iwájú. Olúwa bá mi fà tú tí gbòǹgbò tí gbòǹgbò, bá mi lé jáde. Olúwa tẹ́wọ́ gbà ọmọ mi, jẹ́ ká ọmọ mi jẹ́ ohun èlò tó lọ́lá fún yín. Ẹ̀wọ̀ ẹ jẹ́ á gbàdúrà, ìbá jẹ́ kéékèèké ni wọ́n ní ẹ máa jẹ́ máa gbà. Ọjọ́ iwájú ọ̀la ń súre fún. Tí wọ́n bá ti tí ẹ̀mí Ọlọ́run bá ń bẹ nínú ayé wọn, wọn ò ní dà wá láàmú. Ẹ jẹ́ á túbọ̀ sọ fún Ọlọ́run, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀ wọnú ayé àwọn ọmọ mi lódindi. Ó yá máa control ayé wọn. Olúwa máa darí wọn. Olúwa máa tọ́ wọn. Olúwa máa tọ́ ṣiṣẹ́ wọn. Ẹ gbàdúrà, Olúwa, níbi tí ẹ̀yin Ọlọ́run tó jẹ́ Ọlọ́run ní dé, má jẹ́ ká ọmọ mi kó wọbẹ̀ lọ. Ibi tí ó jẹ́ ọmọ mi, ibi tó jẹ́ Ọlọ́run ò sí, má jẹ́ ká ọmọ mi kó wọbẹ̀ lọ. Ẹ gbàdúrà yẹn. Isiri kauri kasuntori kashima, kauri kasuntori kashima, isiri kauri kashima. Olúwa máa darí ìgbésẹ̀ ọmọ mi.
Máa darí ṣiṣẹ́ wọn, máa darí wọn, máa darí wọn, máa darí ṣiṣẹ́ wọn, máa tọ́ wọn, máa kọ́ wọn. Olúwa, máa kọ́ wọn. Àwọn èso tó fi fún mi, Olúwa máa tọ́ wọn, Olúwa máa kọ́ wọn, Olúwa máa darí wọn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, bá mi gbé agbára rẹ wọ̀ wọ́n. Ẹ béèrè fún iná agbára. Olúwa, dáná agbára sínú ayé àwọn èso mi. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ní iná agbára rẹ, bá mi dá sínú ayé wọn. Iná agbára tó ní fi ṣìrìn, tó ní fi ṣìjẹ, tó ní fi ṣìṣe. Àwọn tó ń lọ sílé ìwé ní iná agbára tó máa fi máa lọ láyọ̀, tó máa fi máa dé láyọ̀. Ẹ jẹ́ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Àwọn tó ń lọ bí iṣẹ́, iná agbára tó máa máa lọ láyọ̀, tó máa fi máa dé láyọ̀, Olúwa bá mi dá sínú ayé wọn. Àwọn tó wà nílé ọkọ, tó wà nílé ara wọn, iná àṣà àtagbára tí mi ò ní fi gbúròó ibi lórí ayé wọn, Olúwa bá mi dá sínú ayé wọn. Olúwa, dáná agbára sínú ayé àwọn mi. Ẹ béèrè fún iná agbára yẹn, iná agbára náà là ó yẹ máa jò, máa jò, máa jò, máa jò, máa jò, máa jò. Iná àṣà àtagbára náà là sọ̀kalẹ̀ sínú àwọn ayé àwọn èso mi. Bá a ṣe ń gbàdúrà yẹn, à ń gbàdúrà ọjọ́ iwájú wọn ni. Àwọn ọmọ wa ní ayọ̀ wa, àwọn ọmọ wa ní ìdùnnú wa, àwọn ọmọ wa ní ìfọ̀kànbalẹ̀ wa, àwọn ọmọ wa ní adé orí wa. Màkàórí kẹsìmà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa jọ̀ọ́ bá mi wọ àwọn ọmọ mi ní agbára tá yóò lè rí wọn mú. Ẹ gbàdúrà yẹn, agbára tá yóò lè rí wọn mú, bá mi gbé wọ̀ wọ́n. Olúwa, wọ̀ ní agbára, ó yá kún wọn fún agbára. Olúwa, dáwọ́lé wọn. Màkàórí kẹsìntòrí kẹsìmà káórí kẹsìntà. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ yá béèrè fún ẹ̀jẹ̀ Jésù lórí wọn. Akọ ipe aṣẹ́gun Dágónì náà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn. Orin yẹn, mo ń gbọ́ orin yẹn tọ́lọ̀ sọ pé bá mi parẹ́ ò bàbá Jésù, àmì tí Sátánì fi sá ọmọ mi lára, káyé má bàa jàre lórí ọ̀rọ̀ wọn, tẹ̀jẹ̀ rẹ bá mi parẹ́ o, bá mi parẹ́ o bàbá Jésù, àmì tí Sátánì fi sá ọmọ mi lára, káyé má bàa jàre lórí ọ̀rọ̀ wọn, tẹ̀jẹ̀ rẹ bá mi parẹ́. Ẹ já béèrè fún ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn. Akọ́ yí pé aṣẹ́gun Dágónì náà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn. Ẹ̀jẹ̀ Jésù ni máa ń pa oró, tó máa ń poró. Ẹ jẹ́ tú lórí àwọn ọmọ wa. Ẹ̀jẹ̀ Jésù, ẹ jẹ́ pè lẹ́ẹ̀méje, ó yá máa ṣàn nínú ayé àwọn ọmọ mi. Olú, ẹ jẹ́ máa ṣàn, torí òun kọ́ fún wa nínú ìfihàn yẹn 12:11 pé aṣẹ́gun Dágónì nípa kí ni? Ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn. Àmì tó bá lè wà nínú ayé wọn, àmì má rí àánú gbà, àmì má ṣe eré ni. Ẹ jẹ́ sọ fún àmì tó lè dá dúró sójú kan, àmì tó lè dí wọn lọ́wọ́ láti rí àánú gbà, àmì tó ń dí ọ̀nà mọ́ wọn. Ẹ jẹ́ béèrè fún ẹ̀jẹ̀ Jésù yẹn. Ẹ̀jẹ̀ Jésù, bá mi tú sórí àwọn ọmọ mi. Tá bá rí gbogbo àmì tó yàtọ̀ sí ìwà láàyè Ọlọ́run, àmì tó jẹ́ kó máa bá ìjákulẹ̀ pàdé, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Ẹ jẹ́ tú lé wọn lórí. Tí píṣọ̀ bá ń bẹ níwájú yẹn, ẹ jẹ́ tú lé wọn lórí. Tí àwọn tó bá wà lọ́dọ̀ yín, ẹ tú ẹ̀jẹ̀ lé wọn lórí. Màkàórí kẹsìntúrí kẹsìmà. Ẹ sọ fún Ọlọ́run pé mo tú ẹ̀jẹ̀ Jésù orí ìṣẹ̀dá ọmọ mi àtọmọ kọ́ máa ya mọ́ ìwà àmì, àmì àmúbọ̀ rere, àmì má ṣe rere, àmì má rí àánú gbà. Ó yá, kí ló ń ṣe? Àmì ojú kan, kí ló ń ṣe nínú ayé àwọn ọmọ mi? Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, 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 parẹ́. Agbára bẹ ní ẹ̀jẹ̀ yẹn. Àmì yẹn, iṣẹ́ Sátánì ni, àánú máa parẹ́. Yes, ẹ béèrè fún ẹ̀jẹ̀ yẹn. Àmì ojú kan, ó yá, mo parẹ́ nínú ayé àwọn ọmọ mi, mo parẹ́ nínú ayé ọmọ kan máa ya ọmọ. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹ̀jẹ̀ Jésù, ẹ pè ẹ̀jẹ̀ yẹn, ẹ pè é. Yes, ẹ̀jẹ̀ tú sílẹ̀ ní ẹ̀jẹ̀ dáǹdè. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Ó yá, mo tú sórí àwọn ọmọ mi. Yes, ọmọ ọmọ kọ́ máa ya mọ́ ni. Ó yá, mo tú sínú ìṣẹ̀dá yín. Àwọn ọmọ kọ́ máa ya mọ́ ní. Gbogbo àmì tó yàtọ̀ sí àlàáfíà Ọlọ́run, àmì àmúbọ̀n rere, àmì àìsàn ni, àmì ojú kan, ó yá, ẹ̀jẹ̀ Jésù máa ṣì dànù. Ó yá, máa ṣí gbogbo àmì ìdánimọ̀ sí bí nísìnyí tàbọ́jọ́ iwájú ni tó ti wà nínú ayé yín, mo ṣì dànù nípa ìjọ̀dá àgùntàn. Ó yẹ gbàdúrà yẹn. Ẹ̀jẹ̀ Jésù máa ṣì dànù. Ó yá, máa ṣì dànù. Gbogbo àmì tí kì í jẹ́ kó rí àánú gbà tó lè máa fà nínú ayé àmọ́ mi, kí lẹ́yìn dúró ṣe? Ẹ̀jẹ̀ Jésù, ó yá, máa ṣì dànù. Isiri kauri kazanta korika jima kauri kazanta korika jima.
Ló ṣe gbà yá Gbiná dànù lórúkọ Jésù.
Isiri kauri. Ẹ̀jẹ̀ Jésù, ẹ béèrè fún ẹ̀jẹ̀ yẹn, tú ẹ̀jẹ̀ ilé wọn lórí.
Ẹ̀jẹ̀ Jésù kó gbiná, kó gbiná, kó gbiná, kó gbiná.
Yes, ẹ̀yin ọmọ mi àtọmọ kọ́ máa yá mọ́.
Gbogbo àmì ọ̀tá, àmì ogun ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé báyìí àjò, ẹ̀jẹ̀ Jésù máa ṣì dànù.
Àmì ogun ìdílé ìyá, ìdílé ìyá.
Ẹ máa tún sórí àwọn yẹn, màkàórí kàṣíbà. Mo tún sórí ẹ̀yin èso mi, mo tún sórí àwọn ọmọ kó máa yá mọ́. Ẹ̀jẹ̀ Jésù, ó yá máa parẹ́, ó yá máa parẹ́, ó yá máa parẹ́. Àmì ìjákulẹ̀ lóríta àṣeyọrí.
Àmì ìjákulẹ̀ lóríta àṣeyọrí.
Ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣì dànù. Màkàórí kàṣímà, màkàórí kàṣíntúrí kàṣímà, ìsírí kàórí kàṣáńtà kórí kàbọ̀rẹ̀ kàṣíntúrí kàṣímà.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù.
Àmì tó jẹ́ kéèyàn bá jákulẹ̀ pàdé lóríta àṣeyọrí, ó yá máa parẹ́, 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 parẹ́. Màkàórí kàṣímà, kàórí kàṣímà. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ já ti gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí i. Wo ìran tọ́lọ́run fi hàn mí. Mo dẹ̀ fẹ́ ká kí àfọ, ó lè já àwọn àgbàlagbà, ó lè já ọmọ wa. Nígbà fẹ́ lọ sí ọ́fíìsì kan, ó dẹ̀ ti débẹ̀, ó kó àwọn document ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n kò mú passport ẹ̀ lọ́wọ́. Kò mú passport yẹn lọ́wọ́. Ó dẹ̀ déwájú counter yẹn, ó ti kó gbé pépà fún wọn. Ó wá ń béèrè pé passport dà? Passport wà nílé. Àwọn àmì kan ni àmì tó máa ń jẹ́ kéèyàn bá jákulẹ̀ pàdé lóríta àṣeyọrí. Tó wá ní àwọn dẹ̀ rò pé òun mú lọ́wọ́, tó bá ní passport lọ́wọ́, báwọn náà ṣe fẹ́ dá lóhùn? Kò sí. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo àmì tó ń bá ọmọ mi rìnrìnàjò, gbogbo agbára tó ń bá wọn rìnrìnàjò tó fẹ́ kán fail lóríta àṣeyọrí.
Gbogbo àmì tó bá ọmọ mi rìnrìn àjò Tó fẹ́ kán fail lóríta àṣeyọrí.
Iná orí pẹpẹ, ó yá pín wọn níyà.
Nínú orí pẹpẹ, ó yá pín wọn níyà.
Nígbà téèyàn lọ sí ẹni tó fẹ́ lọ sí exam tó mú biro lọ́wọ́, passport, mo ti dì rí passport náà, ń béèrè pé passport ẹ̀ dà? Ní passport tó yẹ kó mú lọ́wọ́ dà? Wà mú lọ́wọ́. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo oríta tọ́ta lè dúró sí lórí ayé àmọ́ mi láti dá wọn
Olúwa, gbogbo oríta táyé lè dúró sóríta láti já àwọn ọmọ kulẹ̀.
Olúwa, finá pín wọn níyà. Ẹ já gbàdúrà yẹn. Olúwa, finá pín wọn níyà.
Olúwa, finá pín wọn níyà.
Olúwa, finá pín wọn níyà.
Olúwa, finá pín wọn níyà. Finá pín wọn níyà. Ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù,
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú o. Bó bá rí gbogbo oríta láti àwọn ọmọ
láti jẹ́ kí láti já àwọn mi ní oríta àṣeyọrí, Olúwa, finá pín wọn níyà. Olúwa, finá pín wọn níyà. Olúwa, finá pín wọn níyà. Gbogbo alágbára tó dúró sóríta àṣeyọrí àwọn ọmọ mi, ẹ gbàdúrà yẹn. Ìran tọ́lọ́ fi hàn mí ní ẹgbàá ọmọ káórí kẹsìmà. Ó dẹ̀ ti tò tipẹ́ o, ó ti tó nígbà tó kàn tó wá dé orí counter náà ń béèrè kí ni o, náà ń béèrè ìwé. Ẹ jẹ́ gbàdúrà, gbogbo àmì jákulẹ̀ lóríta àṣeyọrí, Olúwa, finá pín wa níyà lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ ni. Ẹ jẹ́ gbàdúrà fún ìdílé wa. Olúwa, finá pín wa níyà. Olúwa, finá pín wa níyà. Gbogbo àmì tí ń bá ọmọ dìrìn àjò tí kì í jẹ́ kó ṣàṣeyọrí, iná orí pẹpẹ o, Olúwa, finá pín wa níyà. Yes, àmì jákulẹ̀ lóríta àṣeyọrí nínú ayé àmọ́ mi, ẹ̀jẹ̀ Jésù, ó yẹ ṣì dànù. Àmì ẹni ó ní oníjẹ́ rántí. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ ṣì dànù. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa, ṣì dànù. Olúwa, parẹ́ gbogbo àmì àmúbọ̀n rere nínú ayé àmọ́ mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ parẹ́. Ẹ gbàdúrà yẹn. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ parẹ́, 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 parẹ́. Màkàórí kàtúntòrí kàṣímà. Ẹjẹ́ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ̀ ní má mú bọ́ rere mọ́. Ohun rere ò ní sọnù mọ́ yín lọ́wọ́. Màkàórí kàtúntòrí kàṣímà, màkàórí kàtúntòrí kàṣímà, ìsírí kàórí kàtúntòrí kàṣímà, kàórí kàtúntòrí kàṣímà, mórí kàsárí kàórí kàtúntòrí kàṣímà. Ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ̀ ní má mú bọ́ ohun rere mọ́. Ohun rere ò ní bọ́ sọnù mọ́ yín lọ́wọ́. Yes, makauri kazuntori kashima, kauri kazanta kori kashima. Oríta àṣeyọrí yín ni ọ̀tá ò ní já ìkulẹ̀. Lóríta àṣeyọrí, ọ̀tá ò ní rí yín mú. Ẹ ó ṣe rere lórí làlàyé, ẹ ó lọ síbi gíga, ẹ ó dẹni gíga, ẹ bẹ̀rẹ̀ sí máa súre fún wọn. Ìgbésẹ̀ iná ayé kò ní bí aráyé nú. Gbogbo ìgbésẹ̀ tẹ́ bá gbé sí rere, ẹ máa lu àlùyọ ni. Màkàórí, ìròyìn ayọ̀ máa máa gbọ́ lórí àyìn èso mi. Yes, ibi gíga tọ́lọ̀ ń ṣèlérí fún yín, k'Olúwa kó mú yín débẹ̀ in the name of Jesus Christ. Ìsíríkà oríkà zuntoríkà ṣímà. Gbogbo alágbára tó dúró sórí ta àṣeyọrí àwọn ọmọ mi, iná sọ Olúwa wọ́n. Ẹ súre fún àwọn yẹn, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ìṣẹ̀dá àwọn ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ ṣe dìde kẹ́ lọ ṣe rere. Ibi táyẹ̀ ẹ wà gọ́gọ́, wọ ọbẹ̀ lọ. Yes, Àga ìrọ̀rùn ìwà àwọn ọmọ mi, ó yẹ ẹ lọ jókòó síbẹ̀. Àga ìgbéga yín, ó yẹ ẹ lọ jókòó síbẹ̀. Ẹ̀yin ọmọ kọ́ máa ya mọ́ mi. Ẹ má lọ ìkéré o. Ẹ ṣe ń gbàdúrà fún wọn nísìnyí, ẹ ń gbàdúrà ọjọ́ iwájú wọn. Kò ságbára kan tó máa dí wọn lọ́wọ́ láti wọnú yàrá ìyanu wọn. Yes, ẹ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà fún wọn. Makauri kasuntori kashima, kauri kasanta kori kashima, isiri kauri kasanta kori kashima, kauri kasima. Mò ń gbà, mò ń súre fẹ́yìn èso mi láti sìn ìlà tọ́jọ́ iwájú yín. Ayé ò gbọ́dọ̀ dí ọ̀nà mọ́ yín. Lọ́sàn-án láàárọ̀, ọ̀nà kó máa là kàn yín, ọ̀nà ire, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga. Gbogbo ìgbésẹ̀ tó bá gbé láyè kó máa yọrí sí rere. Ẹ bẹ̀rẹ̀ sí máa súre fún wọn. Òbí láti súre fún ọmọ, ìgbésẹ̀ tó bá gbé láyè kó yọrí sí ayọ̀, kó yọrí sí rere. Yes, makauri kasantori kashima, kauri kasanta kori kashima, isiri kauri kasantori kashima, kauri kasantori kashima. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. Àwọn òbí, a fẹ́ gbàdúrà kan. A fẹ́ gbàdúrà yẹn, àdúrà agbára tá a dẹ̀ máa béèrè yẹn, a máa máa béèrè fún agbára yẹn láti ṣe kí ni o lórí àwọn ọmọ wa náà ni. Ẹ bá wọnú Isaiah 60, Isaiah 65 verse 20, mo fẹ́ kẹ́nìkan bá mi wò, 20 to 22 kan ni. Isaiah 20 65. Isaiah 65. Ẹni tó bá rí kó bá mi kà, 20 to 20, 21 or to 24.
65.
Kì yóò sì
Nǹkan tó kà.
Kì yóò sì sí ọmọ ọwọ́ níbẹ̀ tí ọjọ́ rẹ̀ kì yóò pẹ́, tàbí àgbà kan tí ojú rẹ̀ kò kún, tí ọjọ́ rẹ̀ kò kún.
Ọjọ́.
Nítorí ọmọdé yóò kú ní 100 ọdún, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀
ọdún
ọlọ́gọ́rùn ọdún yóò di ẹni ìfibú. Wọn ó sì kọ́ ilé, wọn ó sì gbé inú wọn, wọn ó sì gbin ọgbà àjàrà, wọn ó sì jẹ èso wọn. Wọn kì yóò
24.
Wọn kì yóò
Wọn kì yóò kọ́ ilé fún ẹlòmíràn láti gbé, wọn kì yóò gbìn fún ẹlòmíràn láti jẹ.
Àmín o.
Nítorí gẹ́gẹ́ bí ọjọ́ igi nítorí gẹ́gẹ́ bí ọjọ́ igi lé ọjọ́ àwọn ènìyàn mi rí, àwọn àyànfẹ́ mi yóò sì jìfà iṣẹ́ ọwọ́ wọn. Wọn kì yóò ṣiṣẹ́
Amen.
Amen.
lásán. Àmín. Wọn kì yóò bímọ fún wàhálà, nítorí
Àmín o.
Amen.
àwọn ni irú ọmọ alábùkún Olúwa àti irú ọmọ wọn pẹ̀lú wọn. Yóò sì ṣe pé kí wọn kí ó tó pè, èmi ó dáhùn, àti bí wọ́n bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́, èmi ó gbọ́.
Amen. Ó gbọ́.
Gbọ́.
Praise God. Thank you. God bless you.
Hallelujah.
Amen.
Ìlérí Ọlọ́run fún àwọn ọmọ wa nìyẹn. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ gbogbo àtà ń bẹ lórí òkè gbógun mi, àní bímọ fún wàhálà in the name of Jesus Christ.
Amen.
Ayé ò ní fọmọ dààmú wa in the name of Jesus Christ. Ó ní a fẹ́ béèrè, a fẹ́ béèrè, ó ní kò sí irú, kò sí, ó ní ọmọ ọwọ́ kì yóò ṣe kí ni o, yóò pẹ́.
Amen.
Kò sí èyí tó máa kú ọmọ ọmọ ọ̀dẹ ní kú mọ́ wa lọ́wọ́ in the mighty name of Jesus Christ.
Amen.
Ó náà máa béèrè fún àṣẹ, àṣẹ iná wọ ahọ́n mi lọ. A fẹ́ fi sọ, a fẹ́ fi gbàdúrà lórí àmọ́ wa. Àṣẹ náà wọnú ahọ́n mi lọ.
Àṣẹ iná wọnú ahọ́n mi lọ.
Àṣẹ náà wọnú ahọ́n mi lọ. Àṣẹ náà wọnú ahọ́n mi lọ. Ó yẹ ká sọ di àdúrà ní orúkọ Jésù.
Àṣẹ iná wọnú ahọ́n mi lọ ní orúkọ Jésù. Jésù.
Ayérayé o, àṣẹ náà agbára Ọlọ́run àlà, ó yẹ wọnú ahọ́n mi lọ.
Ayérayé o, àṣẹ iná Ọlọ́run rà mí wọnú ahọ́n mi lọ.
Àṣẹ náà agbára Ọlọ́run àlà, ó yẹ wọnú ahọ́n mi lọ.
Ọ̀nà agbára Ọlọ́run alààyè.
Àṣẹ náà agbára Ọlọ́run àlà, ó yẹ wọnú ahọ́n mi lọ. Àṣẹ náà agbára Ọlọ́run àlà, ó yẹ wọnú ahọ́n mi lọ. Màkàóríkà tuntun shima. Ìsíríkà oríkà santa kóríkà shima. Àṣẹ náà Ọlọ́run àlà, ó yẹ wọnú ahọ́n mi lọ, wọnú ahọ́n mi lọ, wọnú ahọ́n ẹnìkọ̀ọ̀kan wa lọ. Jésù Kristi Olúwa wa. Amen. Ìdí pàtàkì tí mo fi ní ká béèrè fún àṣẹ ipá fẹ́ fi gbàdúrà fún àmọ́ wa. A máa gbàdúrà yẹn, a dẹ̀ máa máa sọ tẹ́lẹ̀. Ọlọ́run fi rán yẹn hàn. Ẹnìkan gba ògiri wọnú ilé, ó dẹ̀ wọnú wardrobe, ó lọ kó aṣọ. Aṣọ tó kó wardrobe tó kó aṣọ, kí láṣọ túmọ̀ sí? Ọmọ ni. Ọmọ ni aṣọ. A máa gbàdúrà àti gbà àti béèrè fún àṣẹ àtiná. Ó sọ fún Ọlọ́run pé a máa gbàdúrà yẹn. Ó lè ara ọlẹ̀ mi ò gbọ́dọ̀ ja ọmọ mi. Ayé ò gbọ́dọ̀ gbọmọ lọ́wọ́ mi.
Mi ò gbọ́dọ̀ sọmọ nù. A máa máa gbàdúrà, a máa máa sọ tẹ́lẹ̀, àti béèrè fún àṣà àti náà o. Ìsíríkà oríkà tuntun oríkà ṣímà màkà oríkà tuntun oríkà. Ayé ò gbọ́dọ̀ fọmọ dá mi lọ́rọ̀. Yes, mi ò gbọ́dọ̀ sì kọ́ ọmọ ahmed masa. Ayé ò gbọ́dọ̀ gbọ́ ọmọ lọ. Ó lé ara ilẹ̀ mi ò gbọ́dọ̀ jí ọmọ gbà lọ́wọ́ mi. Ẹ já gbàdúrà yẹn o. Wọ́n bá ń mú aṣọ ní wardrobe, ọmọ ni aṣọ, ẹni aṣọ àlátábálá lórí ọmọ, ọmọ wa ni. A máa gbàdúrà yẹn. Olúwa, nínú àánú rẹ̀, á ti béèrè fún àṣẹ. Ọmọ ò gbọ́dọ̀ sọnù mọ́ mi lọ́wọ́, ayé ò gbọ́dọ̀ gbọmọ lọ́wọ́ mi, ó lára ilẹ̀ mi ò gbọ́dọ̀ jà mí. A máa gbàdúrà yẹn lẹ́ẹ̀mẹ́ta pítara wàá gbà, a máa gbà á. Gbogbo ọ̀nà tọ́ta lè gbà láti gbọmọ lọ́wọ́ mi, ọ̀run máa dípa. Ìpinnu òkùnkùn kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mi lórí. Àtọmọ àtọkọ máa yá mọ́ ni. Mi ò gbọ́dọ̀ mọ sàárè wọn, mi ò gbọ́dọ̀ sunkún ọmọ, ayé ò gbọ́dọ̀ fọmọ dá mi lórí. Ẹjá bẹ́ẹ̀ máa gbàdúrà àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Ó ké pè ní wákàtí. Ó lọ ara mi, ó lé ara lẹ̀ mi ò gbọ́dọ̀ jí mi lọ́mọ lọ. Yes, àwọn ọmọ mi ọkọ máa yá ọmọ ní ayé ò gbọ́dọ̀ rí wọn kàn, ò gbọ́dọ̀ gbà wọn lọ́wọ́ mi. Ayé ò gbọ́dọ̀ fi àwọn dá mi lóró, torí pé ilẹ̀ sọ pé àwọn ọmọ mi ò ní kú bí fún 100 ọdún. Mi ò gbọ́dọ̀ mọ sàárè ọmọ. Ọlọ́run májẹ̀mú, mi ò gbọ́dọ̀ sìnkú ọmọ. Yes, àtẹ̀mí àtọmọ kó máa yá ọmọ. Ìpinnu kò gbọ́dọ̀ ṣẹ lórí àwọn ọmọ mi. Yes, ní gbogbo agbára tọ́ta lè máa lò lórí ayé àwọn ọmọ mi, ó lè máa sọ̀dà sán. Yes, màkàórí kẹsàn-án torí kẹsìmà ìsíríkà orí kẹsìmà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já béèrè, ẹ já fi agbára béèrè. Olúwa, agbára tó kì í fọmọ dá lóró, Olúwa gbé wọ̀ mí. Tágbára bá wọnú ayé wọn, wà ní gbọmọ lọ́wọ́ wa. Agbára táyé kì í gbọmọ lọ́wọ́ ẹ̀, Olúwa gbé wọ̀ mí. Agbára tó lára ọlẹ̀ mi kì í jà, Olúwa gbé wọ̀ mí. Agbára tí kì í mọ sàárè ọmọ, Olúwa gbé wọ̀ mí. Agbára tí mi ò ní bímọ fún wàhálà, Olúwa gbé wọ̀ mí. Ẹ já bẹ̀rẹ̀ sí máa gbàdúrà. Agbára tí kì í sọmọ nù, Olúwa gbé wọ̀ mí. Agbára táyé kì í jí ọmọ mọ́ mi lọ́wọ́, ọmọ ọmọ kan máa yá mọ́ ní, Olúwa gbé wọ̀ mí. Ó yẹ ẹjá sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ń béèrè fún iná àṣà agbára ńlá, agbára látọrí tẹ̀wá tí ó dára lẹ̀mí ò ní jà mí. Agbára tí ò ní fi táyé tí ó dára lẹ̀mí ò ní gbọmọ lọ́mí, Olúwa gbé wọ̀ mí. Agbára táyé ò ní fọmọ dá mi lóró, Olúwa dáná agbára náà sínú ayé mi. Agbára tí mi ò ní sunkún lórí àwọn ọmọ mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àtọmọ kó máa yá, Olúwa gbé agbára náà wọ̀ mí. Agbára táyé ò ní bọ́ bàtà fọ̀sẹ́ náà nà mí, Olúwa dáná agbára náà sínú ayé mi. Tá a bá gba agbára yẹn, gbogbo ọ̀nà tó ta fẹ́ gbà nínú ayé wa, agbára yẹn ló máa dípa. Tí agbára Ọlọ́run yẹn bá wọnú ayé wa, agbára òkùnkùn ní gbọ́ ògiri wọnú ilé wa lọ́kọ́ aṣọ ọmọ wa. Yes, ẹ já gbàdúrà. Agbára táyé kì í dá lóró, agbára táyé kì í gbọmọ lọ́wọ́ ẹ̀, agbára tó lára ọlẹ̀ mi ò ní jámọ́ gbà lọ́wọ́ mi, Olúwa dáná agbára náà sínú ayé mi, dá sínú ilé mi. Yes, makauri kasinda isirika orí kasinda orí kashima makauri kasinda orí kashima kauri kasinda orí kashima kauri kasinda orí kashima. Agbára tó lára ọlẹ̀ mi ò ní já mi, Olúwa gbé agbára náà wọ̀ mí. Mọ́mì, dádì, ẹ gbàdúrà yẹn. Makuri kasinda orí kashima. Agbára tí mi ò ní sọmọ nù nítẹ̀yìn Jésù máa fi dé, Olúwa gbé agbára náà wọ̀ mí, wọ̀ mí ní agbára, agbára tí ayé ò lè gbọmọ lọ́wọ́ mi, agbára táyé ò lè gbọmọ lọ́wọ́ mi, àtọmọ kọ́ máa yá mọ́. Olúwa gbé agbára náà wọ̀ mí, Olúwa gbé agbára náà wọ̀ mí, Olúwa gbé agbára náà wọ̀ mí. Agbára iná, agbára látọrí tẹ̀wá tí ń jà fún àwọn ọmọ mi lójú olójàlá, Olúwa gbé wọ̀ mí. Màkàórí kẹsìntúrí kẹsìmà ìsíríkà orí kẹsìntúrí kẹsìmà. Agbára tí agbára látọrí tẹ̀wá isirika oríkà tuntun kàṣímà káoríkà tuntun kàṣímà táyọ̀ ní fọmọ dá mi lóró, táyọ̀ ní fi gbọmọ lọ́mi, Olúwa dáná agbára náà sínú ayé mi. Ẹ gbàdúrà yẹn. Isirika oríkà santa kóríkà ṣímà màkàoríkà tuntun pìkàoríkà màkúríkà ṣímà isirika oríkà santa kóríkà màríkà tuntun oríkà ṣímà màkàoríkà santa oríkà tuntun oríkà ṣímà káoríkà santa oríkà ṣímà isirika oríkà tuntun oríkà ṣímà káoríkà tuntun oríkà ṣímà isirika oríkà tuntun oríkà ṣímà. Àní agbára táyọ̀ ní tó ní bọ́ bàtà fọ ẹsẹ̀ náà nà mí, Olúwa gbé wọ̀ mí. Àṣẹ àtẹgbẹ́ra tí mi ò ní gbọ́ bó jẹ ọmọ láyé mi, Olúwa dáná agbára náà sínú ayé mi. Mọ́mí, ẹ gbàdúrà yẹn. Màkàórí kẹsìndà ìtìríkà oríkà tuntun kàṣímà káóríkà tuntun kàṣímà màkàóríkà tuntun kàṣímà màkàóríkà tuntun kàṣímà ìtìríkà oríkà tuntun kàṣímà Ìsírí kúríkà ṣímà káwíríkà sáré káwíríkà zima. Iná àṣẹ àtagbára, ó yẹ béèrè. Iná àṣẹ àtagbára, iná àṣẹ àtagbára táyé kì í gbọmọ lọ́wọ́ ẹ̀. Iná àṣẹ àtagbára tí mi ò táyé ò ní sọ ayọ̀ mi dìbànújẹ́. Olúwa dá sínú ayé mi. Olúwa dá sínú ayé mi. Olúwa dá sínú ayé mi. Iná àṣẹ àtagbára táyé ò ní fa ọmọ mi dààmú mi. Ah, ah, Olúwa dá sínú ayé mi àtẹ̀mí àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé wa. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á tún gbàdúrà ká tún sọ fún Ọlọ́run. Iná àṣẹ àtagbára sẹ́, ẹ̀yin èso mi táyé ò ní já yín gbà lọ́ mi, Olúwa kó bọ́ọ̀lù yín. Iná àṣẹ àtagbára tí ọ̀tá ò ní jí yín lọ́wọ́ mi, ó yá kó máa jò nínú ayé yín. Iná àṣẹ àtagbára tí ayé ò ní fi yín dá mi lóró, ó yá kó máa jò nínú ayé yín. Ẹ̀yin èso mi, ó yá ẹ gba agbára tí kì í kúkú àìtọ́jọ́. Ẹ gba agbára tí kì í kúkú àìtọ́jọ́. Ẹ gba agbára tí kì í wọnú àìsàn. Ẹ gba agbára tí táyé kì í dá jókòó sójú kan. Ẹ gba agbára màkàórí kẹsìntúrí kẹṣí màkàórí kẹsìntà ìsírí kàórí kẹsìmà. Ó yá ẹ gba agbára tí ìpinnu òkùnkùn ò ní ṣẹlẹ̀ yín lórí. Ó yá ẹ gbà á, ó yá ẹ gbà á, ó yá ẹ gbà á, ó yá ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo pa láṣẹ ni. Ẹ̀yin èso tẹ́tínú mi jáde, ọmọ kọ́ máa yá mọ́ ní. Agbára táyé ò ní dá yín jókòó. Agbára táyé ò ní fa àìsàn dá yín jókòó. Agbára tá kì í kúkú àìtọ́jọ́, ó yá ẹ wọnú ayé àwọn mi lọ. Ẹ wọnú ayé ọmọ kọ́ máa yá mọ́ mi lọ. Àwọn tó wà nítòsí, tó wà lọ́nà jíjìn rere, ó yá ẹ gba agbára jẹ. Ó yá ẹ gbà á, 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 ó yá ẹ gbà á. Agbára táyé ò ní fi ògo yín dá yín lóró. Agbára táyé ò ní fọ́kàn ògo yín. Agbára táyé ò ní fọ́kàn yín. Agbára táyé ò ní fi yín pa yín lẹ́kún. Ó yá ẹ máa gbà á. Màkàórí kẹsìntúrí kẹṣímà. Ìsírí kàórí kẹsìntúrí kẹṣímà. Ayọ̀lẹ́jẹ̀ ẹ̀yin èso mi, ọmọ kọ́ máa yá mọ́ ní. Agbára táyé ò ní fi ayọ̀ táyé ní tó ní sa ayọ̀ yín di ìbànújẹ́ mọ́ mi lọ́wọ́, ó yá kó wọnú ayé yín lọ. Agbára tó lára ọlẹ̀ mi ò ní fi jí yín lọ́wọ́ mi, ó yá kó wọnú ayé ẹ̀yin ọmọ mi lọ. Ẹ̀yin ọmọ kọ́ máa yá ọmọ, ó yá ẹ gbàgbára, ó yá ẹ gbàgbára, ó yá ẹ gbàgbára, ó yá ẹ gbàgbára. Màkàórí kẹsìntúrí kẹṣímà. Ẹ̀yin èso yẹn gbọ́rọ̀ Olúwa, ó yá ẹ gbàgbára. Múrí kẹsímà, agbára tí kì í kúkú àìsànjọ́, agbára tí kì í ṣe àìsàn, agbára tọ́wọ́ kò lè ká, agbára tọ́wọ́ ṣó lè ká, ó yá wọnú ayé àwọn èso mi lọ. Ẹ wọnú ayé àwọn ọmọ ọkọ máa ya ọmọ mi lọ. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, ẹ̀tẹ́yìn tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lókè òkun, ẹ gbọ́rọ̀ Olúwa, agbára tó kì í kúkú àìsànjọ́, agbára tó yóò ní fi ń dá wa lóró, ó yá ẹ máa gbà á, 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 ó yá ẹ máa gbà á. Màkàóríkà síntàkà ìsíríkà oríkà màkàóríkà, agbára tá yóò ní pa yín tògótògó, ó yá kó wọnú ayé àwọn mi lọ, kó wọnú ayé àwọn ọkọ máa ya ọmọ mi lọ. Agbára tá yóò ní pa yín tògótògó, kó wọnú ayé àwọn mi lọ. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ayé ò ní rí pa tògótògó, ayé ò ní fi ń dá mi lóró. Ẹ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin èso mi, ẹ̀ ní dẹni àgbégbé, ẹ̀ ní dẹni àwátì. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ìpinnu kò ní ṣẹlẹ̀ lórí yín. Ẹ̀yin èso mi, gbogbo ipá àti ètò òkùnkùn kò ní lágbára lórí ayé yín. Ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dẹ̀. Wọ́n bá pè é lọ́gànjọ́ òru, ìṣẹ̀dá yín ò ní dáhùn. Màkàóríkà síntoríkà ṣímà ìsíríkà oríkà síntoríkà ṣímà káóríkà sàǹtà kóríkà ṣímà ìsíríkà oríkà símà. Èrò ibi, èrò òkùnkùn kò ní ṣẹlẹ̀ yín lórí. Mi ní bí fún wàhálà. Màkàóríkà síntoríkà ṣímà màkàóríkà síntoríkà ṣímà káóríkà símà. Gbogbo ọ̀nà tó ta ń gbà lórí ayé, kólúwa kó dìpa. Gbogbo iṣẹ́ òkùnkùn lórí ẹ̀yin èso mi, ogun ọ̀run kó dìpa. Gbogbo iṣẹ́ àṣeparí òkùnkùn lórí àwọn èso mi, lórí àwọn ọmọ kọ́ máa yá, ogun ọ̀run kó dìpa. Ìsíríkà oríkà símà màkà oríkà, ẹ máa sọ tẹ́lẹ̀ sínú àwọn ọmọ yẹn. Ẹ̀yin èso mi, ẹ̀yin tẹ́ tí tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ ẹ fọ́kọ inú yẹn, ẹbẹ̀ tí máa gbàdúrà, ẹ máa bímọ tí láìpẹ́. Ìsíríkà oríkà símà, ẹ̀yin èso inú mi, ẹ tó jáde inú, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lọ kẹ́ lọ ṣe rere. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín, ilẹ̀kùn rọrùn kó ṣí fún yín. Níbikíbi tẹ́ bá ti lè tẹ́ bá gbẹ́sẹ̀ yín tẹ̀ báyìí, ilẹ̀kùn àánú kó máa ṣí, ọ̀run kó fọ̀ nínú ayé yín. Ẹ rí ojú rere ọmọdé, ẹ rí tàgbà, ẹ rí tọkùnrin. In the name of Jesus Christ, amen. Ẹ já ti sọ fún Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni, ìwé mọ̀ sọ fún wa pé ó ní orúkọ Olúwa iná àti àrá ni.
Ẹnikẹ́ni tàbí inú obìnrin tàbí ọ̀bẹ gbé jáde tó fi kú ọmọ wá mi kiri, ó yẹ ẹ máa gbọ́ kú àmọ́ mi kú. Bẹ́ẹ̀ má ṣe gbàdúrà nìyẹn o. Ẹnikẹ́ni tàbí inú obìnrin tàbí ọ̀bẹ gbé jáde, nísàlẹ̀ ilẹ̀ náà wà ní, nínú omi ní lọ́run kejì náà wà ní lóríta mẹ́ta gbogbo àgbáyé. Ẹnikẹ́ni tàbí inú obìnrin tàbí ọ̀bẹ gbé jáde, gbàdúrà yẹn, wà lábẹ́ ọ̀run ṣíṣí. Bá ṣe ń gbà bẹ́ẹ̀ lọ́lọ́run gbọ́ nìyẹn. Ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ dá mi lóró, ó yẹ ẹ máa gbọ́ kú àmọ́ mi kú. Ìwé mímọ́ sọ fún wa nínú Isaiah 43 verse 5, Olóhùn yóò fi ẹ̀mí ẹlòmíràn rọ́pò ẹ̀mí wa. Ẹnikẹ́ni tó fi kú wá àmọ́ mi kiri, ó yẹ máa gbọ́ kú àmọ́ mi kú. Ẹ ṣe máa gbà nìyẹn. Ẹnikẹ́ni tó fi kú wá àmọ́ mi kiri, ó yẹ máa gbọ́ kú àmọ́ mi kú. Gbogbo ẹnikẹ́ni tàbí inú obìnrin tó fẹ́ fi kú ní ọmọ dá mi lóró, ó yẹ máa gbọ́ kú àmọ́ mi kú. Bó ṣe nǹkan ṣe pọ̀ tó, ó yẹ máa kú pípípí. Ìmọ̀ yóò ní jọ lórí àwọn ọmọ mi, kò ní jọ lórí ọmọ kan máa ya ọmọ mi. Ó yẹ sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹjẹ ayérayé. Ọlọ́run májẹ̀mú pa láṣẹ ni, torí pé mímọ́ ẹ̀yin lẹ sọ nínú ọ̀rọ̀ yìí pé ẹ máa fi ẹ̀mí ẹlòmíràn rọ́pò ẹ̀mí wa. Ẹnikẹ́ni tàbí inú obìnrin tàbí ọ̀bẹ gbé jáde tó fi kú ọmọ wá mi kiri, tó fi kú wá ọmọ mi, ọkọ máa ya ọmọ mi kiri, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ máa gbọ́ kú ọmọ mi kú. Yes. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ní, ó yẹ ẹ máa gbọ́ kú wọn kú. Yes. Màkàórí kẹsìrà ìsírí kàórí kẹsìntúrí kẹsìmà kàórí kẹsìmà màkàórí kẹsìmà kàórí kẹsìmà. Torí pé akọ́ pé kòtò tí ọ̀tá bá wà, òun fúnra ẹ̀ ló máa kó sí. Ẹni tó bá jẹ́ ọjà àgbà, ọjà tó bá jẹ́ ọgbà onílejò máa bùṣán. Gbogbo ẹnikẹ́ni tó fi kú wá àwọn mi kiri, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ máa gbọ́ kú àwọn mi kú. Yes. Gbogbo ẹnikẹ́ni tó fi kú wá àwọn ọmọ mi kiri, ó yẹ máa gbọ́ kú àwọn ọkọ máa ya ọmọ mi kú. Gbogbo ẹnikẹ́ni tó ń robi ro àwọn mi, lẹ́sẹ̀kẹsẹ̀ ibi ni kò máa dé bá yín. Lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ro báyìí, bẹ́ẹ̀ ni kò máa dé bá yín. Gbogbo ẹni tẹ́ wa kòtò ibi sílẹ̀ lórí àwọn mi, torí àwọn mi, ó yẹ máa kó sí in the name of Jesus Christ. Torí pé ìwé mọ́ náà sọ, ó lẹ́nikẹ́ni tó wa kòtò ló máa kó sí. Ẹ̀yin kòtò ibi tá lè wà lórí àwọn mi, kòtò ikú ni, kòtò àìsàn ní tẹ́ wà lórí àwọn mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ máa kó sí fúnra yín. Mọ́mì, dáàdì, ẹ súre fún wọn, ẹ gbàdúrà yẹn, ẹ fi àwọn ọ̀tá rẹ́, ẹ fi wọ́n rẹ́. Gbogbo ẹnikẹ́ni tó ń dí ayọ̀ mi lọ́wọ́ lórí àwọn mi, àrá ìbínú Ọlọ́run kó máa sán pa wọ́n níbikíbi tó ń bá lè wà. Yes. Ẹnikẹ́ni tó lóun ò tó ọmọ wọn ò dìde, ẹnikẹ́ni tó máa òdìdó tó ń wà ṣubú àmọ́ mi, ó yẹ gbọ́rọ̀ Olúwa, àrá náà kó sán pa yín. Ẹnikẹ́ni tó lè láyà, tó láyà, tó láyà láti wá láti fọ́kọ̀ àmọ́ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, idà náà kó máa gé orí wẹ́wẹ́ àtẹ̀yìn àtọwọ́ yín. Màkàórí kẹsí torí kẹsímà ìsírí kàórí kẹsàntà kórí kẹsímà kàórí kẹsímà ìsírí kàórí kẹsímà màkàórí kẹsímà. Isaiah 27 verse 1, ó ní idà Ọlọ́run tó mú tó wo tó tóbi, idà Ọlọ́run tó mú tó wo tó tóbi. Ẹnikẹ́ni tó bá fẹ́ fọ́kàn àmọ́ mi, ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ dá mi lóró, idà Ọlọ́run tó mú tó wo tó tóbi, ó yẹ máa gé wọn wẹ́wẹ́, àtọ àwọn àtọwọ́ wọn, ó yẹ máa gé wọn wẹ́wẹ́. Màkàóríkà símà màkúríkà ṣímà ìsíríkà oríkà màkàóríkà màkúríkà ṣímà ìsíríkà oríkà santa kóríkà ṣímà màóríkà símà. Torí pé ìwé mọ́ sọ pé kí ẹnikẹ́ni má ṣe yọ wálẹ̀, torí pé àrùn àpá Kristi kiri. Ta ló fẹ́ fọmọ yọ mí lẹ́nu? Ta ló fẹ́ fọmọ dààmú mi? Ẹ gbọ́rọ̀ Olúwa, ilẹ̀ kó lanu kó máa gbé mi. Yes. Isirika oríkà zima màkàóríkà zima màkàóríkà kàóríkà ṣímà. Ẹ gbàdúrà yẹn, ẹ gbà, ẹ gbà. À ń bẹ lábẹ́ ọ̀run ṣíṣí, ọ̀run ti sọ̀kalẹ̀ sáàrin wa. Ẹ sọ tẹ́lẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ dá mi lóró, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ dààmú mi, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ó yá lanu máa gbé wọn mì. Yes, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Isirika oríkà zima káoríkà zanta kóríkà ṣímà. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí ṣe ra ọmọ mi, tó fẹ́ fọmọ dà mí láàmú, ilẹ̀ lanu, ó yẹ máa gbé wọn mì lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Múríkà síríkà oríkà santa kóríkà ṣímà ìsíríkà oríkà símà. Ẹ sọ fún Ọlọ́run, ẹ̀yin èso mi, ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dẹ̀, ọfà yóò ní báyìí. Ẹ̀yin ọmọ kan máa ya ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ọfà yóò ní báyìí, ọfà òkú kò ní báyìí, ìpinnu kò ní ṣẹlẹ̀ yín lórí. Tó bá pe ìṣẹ̀dá yín lọ́gànjọ́ òru, ẹ̀ ní dáhùn. Inú agbára kò sọ ìṣẹ̀dá yín dínà, agbára Ọlọ́run kó ró ìṣẹ̀dá yín ní agbára. Ẹ gbàdúrà fún ẹjọ́, ẹ gbà á. Iná agbára ẹ ró ìṣẹ̀dá ọmọ mi ní agbára. Ọmọ ọmọ kan máa ya ọmọ ní lójú olójàlá, nínú ìwọlé, nínú ìjáde wọn. Iná agbára Ọlọ́run alààyè, ẹ ró ìṣẹ̀dá ọmọ mi ní agbára. Ẹ gbàdúrà yẹn, ẹ jọ̀ọ́ mọ́ mi, ẹ gbà á, ẹ gbà á. Èyí tẹ́ wà nínú oyún, ẹ gbàdúrà fọmọ inú yín.
Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ, ẹ rí ẹ dídájú pé ọmọ ti wà nínú ẹ gbàdúrà. Ìsíríkà oríkà símà, ìṣẹ̀dá àwọn ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, agbára Ọlọ́run kó ró yín, agbára Ọlọ́run kó bọ́ọ̀lù yín. Ìṣẹ̀dá yín gbàgbára tọwọ́ yóò lè ká, ìṣẹ̀dá yín gbàgbára tọwọ́ kò lè ká, ìṣẹ̀dá yín gbàgbára tó yóò lè rí mú. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ ti gbàdúrà kẹ́ sọ fún Ọlọ́run. Iná porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mọ́ lẹ́ẹ̀kan. Iná orí pẹpẹ lẹ́ẹ̀méje, iná orí pẹpẹ máa jò nínú ilé mi. Àwọn ọmọ tó ti máa rè é máa wọnú ilé wọn, iná orí pẹpẹ wọnú ilé àwọn ọmọ mi lọ, ó yá máa jò. Ó lára ọlẹ̀ mi tó bá fẹ́ wọnú ilé mi wá, ó yá iná orí pẹpẹ jó wọn run. Mo sọ ilé mi di electric wire, iná orí pẹpẹ. Ẹnikẹ́ni tó bá fẹ́ wọnú ilé mi láti fọkàn ọmọ mi, ó yá electric wire ọdún ọ̀run o, ó yá máa shock wọn, ó yá máa gbẹ wọn dànù. Yes, màkàórí kẹsìmà. Ẹnikẹ́ni tó fẹ́ wá lọ́gànjọ́ òru láti fọkàn àwọn èso mi, electric wire ọdún ọ̀run o, ó yá shock wọn kó gbẹ wọn dànù, kó máa dòkú lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ṣe fò wá, wọn gbọ́dọ̀ padà bẹ́ẹ̀ mọ́, kó gbẹ dànù. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, iná orí pẹpẹ, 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 ó yá la ilé mi kọjá, ó yá la ilé yìí kọjá, ó yá la ilé mi kọjá, ó yá la ilé àwọn ọmọ mi kọjá. Àwọn tó wà níbí, tó wà Nàìjíríà ní Olúwa la ayé wọn kọjá. Iná orí pẹpẹ la ayé wọn kọjá. Iná orí pẹpẹ máa jò nínú ilé wa. Ó yá ẹ pe náà sínú ilé yìí, kitchen ní, toilet ní, yàrá àwọn yín ní, ó yá iná ọ̀nà ní. Iná orí pẹpẹ la ayé wa kọjá, la ilé wa kọjá, là kọjá. Ó yá iná orí pẹpẹ tó ń jò nínú ilé wa, ó yá di electric wire òde ọ̀run. Yes, iná orí pẹpẹ tó ń jò nínú ilé wa, nínú yàrá ọmọ wa ní, nínú yàrá mi ni, ó yá gbàdúrà, ó yá di electric wire òde ọ̀run. Yes, màkàórí kẹsìmà. Ẹnikẹ́ni tó bá fẹ́ wọnú ilé mi wá tí kì í ṣe tó fẹ́ wọnú ilé mi wá fún ibi láti fọkàn ọmọ mi, ọkọ máa ya ọmọ, ẹgbàdúrà yẹn. Electric wire ọ̀dọ́, ó yẹ máa shock wọn. Yes, màkàórí kẹsìmà, màkàórí kẹsìmà, lẹ́sẹ̀kẹsẹ̀ electric wire ọ̀dọ́ ọ̀run, ó yá shock wọn. Ó máa ra àwọn ẹ̀jẹ̀ wọn kó máa gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Yes, ìsíríkà oríkà pàkúríkà chima, ìsíríkà oríkà chima. Ẹ gbàdúrà, gbogbo àlejò ọ̀ràn tó ń wọnú ilé mi wá tẹ́gbọ́n fẹ́ ṣe mí níbi lórí àwọn mi ní, electric wire ọ̀dọ́ ọ̀run, ó yá máa shock wọn, ó yá kí wọ́n máa ẹ̀jẹ̀ wọn máa gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìsíríkà oríkà chima, ìpinnu ò gbọ́dọ̀ ṣẹ lórí àwọn ọmọ mi, lórí ọmọ kan máa ya ọmọ. Ẹ gbàdúrà yẹn. Ìsíríkà oríkà tí oríkà chima, ìsíríkà oríkà chima. Ọlọ́run májẹ̀mú, mò ń ké pè lórí gbogbo àwọn ọmọ orí òkè sẹ́ máa oríkà síríkà oríkà. Gbogbo ẹnikẹ́ni tó bá ń dọdẹ ẹ̀mí wọn, tó ń dọdẹ ògo wọn, electric wire ọ̀dọ́ ọ̀run, ó yá máa shock wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ ara wọn kó máa gbẹ, ẹ̀jẹ̀ wọn kó máa gbẹ, ìfun wọn kó máa gbẹ. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè tẹwà náà jẹ́tọ̀ àlékòkò látà ọmọ mi bẹ̀rẹ̀, ọmọ ọmọ kó máa yá ọmọ ní. Ìpinnu kò ní ṣẹlẹ̀ lórí ẹ, yóò ní rí i mú. Ẹnikẹ́ni tó bá lépa ẹ̀mí, kó máa fi ẹ̀mí wọn, kó máa fi dípò ẹ̀mí àwọn ọmọ wa in the name of Jesus Christ. Mummy, daddy, brother, látọrí mi bẹ̀rẹ̀, á ti mọ̀ bẹ̀rẹ̀ ọmọ yẹn o, àní mọ̀ òpin wọn in the mighty name of Jesus Christ. Ẹrù tàbí ọmọ kì í tú, wọn ní gbé ká mọ́lé in the name of Jesus Christ. Bá ṣe súre fún ọ pé kán lọ ṣe rere, bẹ́ẹ̀ náà máa lọ ṣe rere nìyẹn lábẹ́ ọ̀run ṣíṣí. Ẹ̀mí ìṣeré kó wọnú ayé àmọ́ wa lọ in the name of Jesus Christ, amen. Ẹ já gbàdúrà yẹn. Ó ní wọn ò kọ́lé, wọn kì yóò, wọn ò gbénú ẹ̀, wọn ò gbin ọgbà àjàrà, wọn ò jẹ ní èso wọn. Wọn kì yóò kọ́ ilé fún ẹlòmíràn láti jẹ, wọn kì yóò gbìn fún ẹlòmíràn láti jẹ, nítorí gẹ́gẹ́ bí ọjọ́ igi ni àwọn ènìyàn mi yóò rí, àwọn àyànfẹ́ mi yóò jífà iṣẹ́ ọwọ́ wọn. Wọn kì yóò ṣiṣẹ́ lásán, wọn kì yóò bímọ fún wàhálà. Àwọn èso mi, ẹgbọ́rọ̀ ló wá látòní lọ, mi ò ní ṣe lásán lórí ayé yìí. Ẹ ní di wàhálà fún mi, ẹ ní dà mí láàmú. Ní gbogbo ọjọ́ ayé yín, ayọ̀ ni màá máa rí lórí yín. Mo ṣe ń ké pe Ọlọ́run lórí ayé kó máa rí bẹ́ẹ̀, kó máa ṣẹ bẹ́ẹ̀. Ẹ já fi ìṣẹ́jú 5, ìṣẹ́jú 2 yẹn tó kù, ẹ já bẹ̀rẹ̀ máa súre fún wọn. Ẹ máa sọ ohun tẹ́ fẹ́ lórí ayé wọn. Ìwé ìgbélùú tẹ́ẹ̀rín tí àyìn tí mò ń retí lórí ayé yín kó máa ká ogun ọ̀run kó approve ẹ̀. Ẹ̀yin ọmọ, ẹ lọ ṣe rere, torí pé ìwé mọ́ sọ pé mi ò ní bímọ fún wàhálà. Ẹ lọ rí àánú gbà. Ẹ̀yin tẹ́ ń wọ́kọ, ẹ lọ pàdé ọkọ yín. Ẹ̀yin tẹ́ ń wáyà, ẹ pàdé aya yín. Ìsíríkà oríkà túntúríkà ṣímà káríkà. Ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ, ẹ gbọ́ ọmọ yín.
Ẹ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Àwọn tó ń wáṣẹ́ kan gbaṣẹ́ rere, ọ̀nà kó là fún ọmọ wa. Ó yẹ ẹja sọ tẹ́lẹ̀ sínú ayé wọn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo gbàdúrà lórí àwọn èso mi àtọmọkọ́mọ ayámọ́ ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ lọ, ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà. Ẹ ní kókó àìtọ́jọ́, ọwọ́ ayé ò ní ká yín, ọ̀nà ò ní dímọ́ yín. Mi ò ní ṣiṣẹ́ lásán lórí ayé. Èso, ẹ máa mú èso wọlé, ọ̀run á máa fọ̀ nínú ayé. Gbogbo tẹ́ bá dá lè máa yọrí sí rere. Lẹ́tà ayọ̀ tẹ́ ẹ̀ retí kó máa tẹ̀ yín lọ́wọ́. Ọ̀nà yín kó là, ẹ lọ rí àánú gbà. Ẹ̀yin ọmọ mi, ọkọ ọmọ ẹ̀yà mọ ní ilẹ̀kùn àánú kó ṣí fún yín, aláàánú olóore kó wá yín rí, àánú kó fọ̀ nínú ayé yín, àánú kó fọ̀ nínú ayé yín. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, àánú kó fọ̀ nínú ayé yín, àánú kó máa sọ̀rọ̀ fún yín. Ẹ máa bá mi gbàdúrà, ẹ béèrè fún àánú níbikíbi tó bá ń fara, àánú kó máa fọ̀ nínú ayé wọn. Nílé ìwé ni, nílé ọkọ ni, níbi iṣẹ́ wọn ni, níbi okòwò wọn ni, àánú máa fọ̀ nínú ayé àwọn mi. Àánú máa fọhùn, àánú máa fọhùn, àánú máa fọhùn, àánú máa fọhùn, àánú máa fọhùn ní gbogbo ọ̀nà àmọ́ mi. Àánú máa fọhùn. Yes, Ọlọ́run àánú, ó yá fọhùn agbára. Bìkàóríkà santa kórìkà ṣema káóríkà zuntoríkà jema isirika oríkà zarika oríkà zuntoríkà ṣema makurika zarika oríkà zuntoríkà jema káóríkà zuntoríkà jema isirika oríkà santa kórìkà barika zuntoríkà jema. Ẹ sọ fún Ọlọ́run, akọ́pọ̀ orúkọ Olúwa odi náà ni. Olúwa mọdínà rẹ̀ yí àwọn mi ká. Yes, odi iná agbára, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi wọ́n ṣe wí. Ó yẹ ẹ béèrè. Sakaraya chapter 2 verse 5, ó ní orúkọ Olúwa odi iná ni. Olúwa mọdínà yí àwọn mi ká lójú ohun lójú àlá, nínú ìwọlé, nínú ìjáde ni. Ẹ mọdínà yí wọn ká, jẹ́ kí n máa gbúròó àlàáfíà lórí wọn. Gbogbo ohun tá a ti béèrè lórí àwọn yẹn, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run ti gùn. Wọn ò ní dẹni àwátì, wọn ò ní dẹni àgbégbè. Ayé ò ní fọ́n pa á lẹ́kún. Àní sunkún lórí àwọn ọmọ wa. A ti mọ̀ bẹ̀rẹ̀ wọn, àní mọ̀ òpin wọn in the name of Jesus Christ. Ayé ò ní fọ́n pa wọn lójú o. Màkàórí kàtí nítorí kàṣímà. Gbogbo àdúrà tá a ti gbà lórí àwọn ẹ, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Àwọn tó ń wá ọkọ kan pàdé ọkọ tiwọn lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn tó ń wá ìyàwó, ẹ pàdé ìyàwó yín in the name of Jesus Christ. Ẹ ń tẹ́ ìwojú Ọlọ́run fún ọmọ, ẹ̀mí mọ́ kó jíṣẹ́ ayọ̀ fún yín lórí àwọn ọmọ wa in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ ń wáṣẹ́, ó yá, iṣẹ́ rere kó lóa kó gbà fún yín in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ ń wá ìwé ìgbélùú, mo gbàdúrà, ọ̀run kó approve ìwé in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe interview nínú ọ̀sẹ̀ yìí, mo gbàdúrà, agbára tẹ́ ní fi gbàgbé ohunkóhun sínú ilé, Olúwa kó gbé wọ̀nyí. Tẹ́ bá ṣe ń débẹ̀, kẹ́rí ojú rẹ̀ àtàánú Ọlọ́run gbà in the name of Jesus Christ. Makauri kàtúntúrí kàṣímà kauri kàṣímà. Mummy, daddy, brother, sister, látọrí mi bẹ̀rẹ̀, ayé ò ní gbọmọ lọ́wọ́ wa o. Ayé ò ní fi ọmọ dá wa láàmú, ayé ò ní ṣòro wa. A ní sunkún lórí àwọn ọmọ wa. Bàtà ọ̀fọ̀, bàtà àbànújẹ́, wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Mo sì gbàdúrà, ẹnì kọ̀ọ̀kan wa, a ní bímọ fún wàhálà. Àwọn ọmọ wa, ẹ̀mí gígùn àtàlàáfíà Olúwa fi fún wọn. Bó ṣe nǹkan ṣe dàgbà tó, àní mọ̀ sàárè ọmọ in the mighty name of Jesus Christ. Ìsíríkà oríkà zíńtà. Ọlọ́run ààbò kó máa dáàbò bo àwọn èso wa, àti kékeré àti àgbà, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, ààbò Ọlọ́run kó dájú lórí wọn. A kọ́ pé ìròyìn ayọ̀ la ó máa gbọ́ ní àgbàlá lódodo lórí ìdílé ẹnìkọ̀ọ̀kan wa, lórí òkè àtàtà wà Nàìjíríà, tó wà lókè òkun. Ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí àwọn wa in the mighty name of Father, in the name of Son, and the name of Holy Spirit. Amen, amen, amen. Jesus' name, fire. Praise God. Our Lord is good all the time. Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn èso wa yẹn papọ̀ gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe, gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ jẹ́ á nawọ́ sí wọn, ká gbàdúrà fún wọn pé kẹ́mi mọ́ fún rẹ̀ kó ṣe kí ni o, kó dáàbò rẹ̀ bò wọ́n. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí gbogbo wọn. Àtàwọn torúkọ wà níbi, àtàwọn tó ń sí níbi, tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni. A gbọ́dọ̀ gba lẹ́tà ìbànújẹ́ lórí ẹnikẹ́ni nínú wọn. Ó yẹ kí á sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn èso wa lé yín lọ́wọ́, àtàwọn tó wà níbí, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé wọn. Ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn nínú ayé wọn. Ẹ̀jẹ̀ agbára kó máa ṣàn nínú ayé wọn. Gbẹ̀yìn ọmọ ìyá aṣọ lẹ́jẹ́ fún ayé ò ní gbà yín lọ́wọ́ wa in the name of Jesus Christ. Ayé ò ní fi í dààmú wa in the name of Jesus Christ.
Jésù Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi, bá máa dáàbò bo àwọn ọmọ wa. Àtọmọ kan máa yá ọmọ ní Olúwa fòdì náà rẹ yí wọn ká. Mọ odi náà rẹ yí wọn ká o. Ìpinnu kò ní ṣẹ lórí ẹ̀yin ọmọ yìí. Ìṣẹ̀dá ẹ̀yin ọmọ yìí gbọ́rọ̀ Olúwa, ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dẹ̀. Àtọmọ wa ní, àtọkọ ọmọ aya wa ní, àtaya ọmọ ní, àtọmọ ọmọ ní, ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dẹ̀. Ayé àtẹ̀yìn tẹ́ wà nínú ni ayé ò ní rí yín mú in the name of Jesus Christ. Ẹ lọ kẹ́ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà, ọ̀nà kó là fún yín. Ohun rere tẹ́ ẹ̀ ń retí lọ́wọ́ báyìí kó tẹ̀ yín lọ́wọ́. Ire táwa òbí ti sú lórí ayé yín lórúkọ tó bàbá lórúkọ tó kó wá sí ìmúṣẹ in the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen in Jesus' name. Fire. Ẹ jọ̀ọ́ àwa òbí, ẹ jẹ́ bá mi gbàdúrà fún àwọn wojú Ọlọ́run fún ọmọ lórí òkè. Kẹ́mi mọ́ fúnra ẹ̀ kó bá mi bẹ̀ wọ́n wò. Ó lóun ṣe fi oore ọ̀fẹ́ fún àwa náà tàbí bímọ, kọ́lọ́run bá mi fi oore ọ̀fẹ́ gbà wọ́n. Kọ́lọ́run kó bá mi ṣàánú fún wọn. Kí àánú Ọlọ́run kó fọ̀ nínú ayé wọn. Ká náà di ìyá aláyọ̀. Ká bá wọn gbégbá ọpẹ́ lórí òkè yìí. Ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú àánú ni mò ń béèrè lórí gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ yìí. Ẹ̀mí má bá mi bẹ̀ wọ́n wò. Bá mi bẹ̀ wọ́n wò, bá mi ṣíjú àánú wò wọ́n. Bá mi sọlẹ̀ ọmọ rẹ sínú wọn, bá mi rán áńgẹ́lì Gabriel sí wọn. Bá mi jẹ́ ká áńgẹ́lì Gabriel kó jíṣẹ́ ayọ̀ fún wọn. Olúwa jẹ́ kó jíṣẹ́ ayọ̀ fún ọ, jẹ́ ká náà dé ìyá ìbejì, ìyá ìbẹ̀ta. Màkà orí kẹtì mà gbogbo àwọn ègún ọlọ́mọ kan, Olúwa bá mi gbẹ́sẹ̀ lé. Bá mi bà ègún ọlọ́mọ kan jẹ́ lórí àwọn kan nínú wọn. Ẹ̀mí mọ́ jẹ́ káwọn ọmọ jẹ́ kí gbogbo ìlérí èèyàn náà kó wá sí ìmúṣẹ. Ẹ bà iṣẹ́ òkùnkùn jẹ́. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn tó wà nínú oyún. Kẹ́mi mọ́ áńgẹ́lì, àwọn áńgẹ́lì àgbẹ̀bí òde ọ̀run kó darapọ̀ mọ́ wọn, kó sọ̀ láyọ̀. Omi ò gbọ́dọ̀ pọ̀ jù, ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù. Wọn ò gbọ́dọ̀ fi nylon bag, nylon bag ò gbọ́dọ̀ gbà ògo lórí ọmọ wọn. Ó yẹ ẹ jẹ́ sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run àgbẹ̀bí òde ọ̀run, mo fẹ́ kẹ́ ẹ rán áńgẹ́lì àgbẹ̀bí òde ọ̀run sọ̀kalẹ̀ ní ọjọ́ ìbímọ àwọn èèyàn yìí. Àwọn àgbẹ̀bí òde ọ̀run tó máa gbóhùn ìyá, tó máa gbóhùn ọmọ, tómi ò ní pọ̀, tẹ́jẹ̀ ò ní pọ̀, tó dẹ̀ ní fi operation bímọ, Olúwa bá mi rán sọ̀kalẹ̀ sínú ayé wọn. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ bímọ gògbógògbó. Olúwa Ọlọ́run aláṣepé ṣàṣepé nínú ayé wọn. A fẹ́ bá wọn kí hallelujah lórí òkè yìí. Ẹ̀mí mímọ́ ṣera yín lógo. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn tó ń ṣiṣẹ́, àwọn ní business. Kọ́lọ́run kó sọ́de ńlá, kọ́lọ́run kó dá lé wọn. Àwọn tó ń wáṣẹ́, kọ́lọ́run bá mi pèsè rere fún wọn. Àwọn tó ti ní promotion, lẹ́tà gbéga wọn, k'Olúwa kó fi lé wọn lọ́wọ́. Àwọn ní business ní k'Olúwa kó dá lé, kó mú gbèsè kúrò, gbogbo ìdíwọ́ ìdènà kọ́lọ́run kó mú kúrò nínú ayé wọn. Ó yẹ ẹ jẹ́ sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí lórí gbogbo àwọn èèyàn yìí. Ẹ̀mí mọ́ bá mi wọnú ayé àwọn yìí. Àwọn tó nílò iṣẹ́, bá mi pè iṣẹ́ rere fún wọn. Àwọn tó náà dí mọ́, bá mi lànà fún wọn. Olúwa bá mi gbórí àwọn ọmọ yìí sókè. Àwọn tó ti ní tó ń ṣe business, Olúwa bá mi sọ business wọn di ńlá. Àwọn tó ní due fún promotion, lẹ́tà gbéga wọn, ó yẹ máa gbà fún ẹnìkọ̀ọ̀kan. Olúwa fi ayọ̀ kúnná ayé ẹnìkọ̀ọ̀kan wa lórí òkè yìí, ṣera yín lógo. Ó jáde Ọlọ́run májẹ̀mú, ká lè máa yàn, ká lè máa gbé yín ga. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ bá mi gbàdúrà fún àwọn ilé, àwọn tó ń wá ọkọ, tó ń wá aya. Kẹ́mi mọ́ bá mi ṣàánú fún wọn. Kẹ́mi mọ́ fi àánú bá wọn bẹ̀ wọ́n wò. Kán fi àánú, kán fi pàdé ọkọ wọn àtaya wọn. Àwọn tí márèjọ ń bẹ lọ́nà, kọ́lọ́run kó parí ẹ̀, kọ́lọ́run kó ṣàṣepé kí ìdíwọ́ ìdènà kó kúrò lọ́nà wọn. Ó yẹ jẹ́ bá mi gbàdúrà fún wọn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run jọ̀ọ́ bá mi lànà, bá mi lànà ọkọ rere fún àwọn ọmọ yìí, bá mi lànà aya rere fún wọn, bá mi pèsè ọ̀nà àbáyọ fún wọn, mú wọn ṣe kòǹgẹ́ ọkọ, mú wọn ṣe kòǹgẹ́ aya wọn. Ìhà wọn gangan, egungun tẹ yọ nínú ara wọn, Olúwa mú wọn pàdé ara wọn. Àwọn tí márèjọ ń bẹ lọ́nà, Olúwa yanjú ẹ̀, Olúwa parí ẹ̀, mú ìdíwọ́ ìdènà kúrò nínú ayé wọn, ṣera yín lógo Ọlọ́run májẹ̀mú. Jẹ́ ká lè yọ̀, ká lè yàn ọ́ lógo lórí òkè yìí. Àdúgbò pé ti ṣe, ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Jẹ́ gbàdúrà fún àwọn tó ní tó ń retí ìwé lẹ́tà ayọ̀, lẹ́tà ìgbéga.
nínú ìlú kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan wà. Lẹ́tà ọmọ nílùú ní kọ́run kó approve ẹ̀. Àwọn tó ti ṣe interview kan gbèsè ayọ̀. Àwọn tó ti rí èsì lórí fáìlì, kọ́lọ́n kó lọ approve ẹ̀ níbikíbi tó bá wà. Kọ́lọ́n kó mú ayọ̀ wá kún. Ó yà lóun fẹ́ ṣe ohun tuntun fún wa, kó mú ohun tuntun ṣẹ. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, fún gbogbo àwọn tó ń retí lẹ́tà ayọ̀ ní gbogbo ẹ́mbáàsì tí ìlú oníkálukú wà báyìí, Olúwa ẹ̀ approve ẹ̀. Lẹ́tà certificate, certificate ìwé ìgbélú wọn, Olúwa wá jáde sísìn ní, Olúwa gbà jáde fún wọn. Àwọn tó ti lọ ṣe interview, ó lè jọ gbèsè ayọ̀. Tó ti ṣe interview, Olúwa approve ẹ̀. Ṣèrà ẹ̀ lógo. Ọlọ́run ìyanu, gba lẹ́tà ayọ̀ ẹ̀ fún wa, mú ìdíwọ́ ìdènà kúrò. Ibi table tó máa ti ṣe tó máa ta approve fáìlì yìí, Olúwa ẹ lọ gbé síbẹ̀. Ẹ̀yà ń gẹ̀ẹ́tẹ́ iṣẹ́ lórókè dà, ẹ lọ ṣàwárí fáìlì ẹnìkọ̀ọ̀kan sórí table tó máa ti approve ẹ̀, kí ẹ̀yin Ọlọ́run lè gba gbogbo ògo lórí òkè yìí. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Ọkọ ipa Ọlọ́run ló ní ọkàn àti ìjòyè lọ́wọ́. Gbogbo ọkàn ọmọ òkúta, gbogbo ọkàn ọmọ yìí, ọba tó dá ọmọ nínàkínà padà sílé, kọ́lọ́n kó dá padà sílé. Gbogbo ẹ̀mí àìgbọràn, k'Olúwa kó dáná sun. Gbogbo ọkọ̀ òkúta, k'Olúwa kó fọ́. Ẹ̀mí Ọlọ́run àlà kó wọnú ayé wọn, kí àwọn òbí lórí òkè ká lè láyọ̀ lórí wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, kílẹ̀ yọ Ọlọ́run ò lè ṣe? Ìyẹn ọba tẹ ṣohun gbogbo tẹ́nìkan lè ṣe, ẹ túbọ̀ bá wọnú ayé àwọn yìí. Ẹ ṣe ń ṣiṣẹ́ lọ, tẹ́ ń dáwọ́ lé àwọn ọkọ̀, Olúwa túbọ̀ ṣàṣepé lórí àwọn tó kù. Ẹ mú ọkọ̀ òkúta kúrò nínú ayé wọn. Gbogbo ẹ̀mí àìgbọràn, Olúwa ẹ bá lé jáde. Ọwọ́ agbára tẹ̀mí dá ọmọ nínàkínà padà sílé, Olúwa ẹ bá dá ọ padà sílé. Jẹ́ káyọ̀ àkókò lórí wọn. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa, amen. Ìyá wa gbàdúrà fún àwọn àìsàn ti ẹ̀mí àti tara. Ọlọ́run ìwòsàn, Dr. Jesus, kó wọnú ayé kọ̀ọ̀kan lọ, kó wò wọ́n sàn, kó wo ṣẹ̀dá kọ̀ọ̀kan sàn, kó gbé ṣẹ̀dá kọ̀ọ̀kan dìde nínú ẹ̀mí, nínú àìsàn kéékèèké. Àfẹ́ kẹ́nikẹ́ni kó máa lo oògùn, kó máa lọ sí hospital. Olúwa ṣiṣẹ́ àṣepé nínú ayé gbogbo àwọn èèyàn yìí. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, Ọlọ́run ìwòsàn, Ọlọ́run àṣepé, òtún ẹ̀jẹ̀ ìwòsàn rẹ sínú ayé àwọn èèyàn, fún wọn ní ẹ̀jẹ̀ rẹ mu. Dr. Jesus, wọnú ayé wọn lọ́gànjọ́ òru ní, ṣiṣẹ́ abẹ fún wọn, gbé wọn dìde, mú ọwọ́ àìsàn kúrò ní ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa tú omi àti ẹ̀jẹ̀ ẹnìkọ̀ọ̀kan ṣe. Ẹ̀yin lẹ ṣáà dá ẹnìkọ̀ọ̀kan. Olúwa ṣiṣẹ́ àṣepé ká lè yìn ọ́, ká lè gbé yín ga. Adúpẹ́ pé ti ṣe. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Akọ́ pé bá ṣe wí ní etí Ọlọ́run, Ọlọ́run yóò ṣe. Ọlọ́run májẹ̀mú tó ń gbàdúrà, ògo ní forúkọ yín. Ọlọ́run àṣepé, ògo ní forúkọ yín. Ẹni a ti fi ìtara, a ti fi gbàdúrà fún àwọn èèyàn yìí, ọ̀run o, Olúwa gbàdúrà wà lórí wọn. Ètà ní kó lọ, olú ẹjọ́ lọ. Ètà ní kó wá, olú ẹjọ́ wá. Lábẹ́ ọ̀run ṣíṣí láti fi ìtara, wọ́n fi ìtara gbàdúrà fún Pétérù. Pétérù gba ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀. Bá ṣe fi ìtara gbàdúrà fún àwọn èèyàn yìí lábẹ́ ọ̀run ṣíṣí, Olúwa bá mi tú wọn sílẹ̀. Olúwa dá wọn nídè. Olúwa ṣẹ́gun fún wọn. A gbàdúrà fún iṣẹ́ ìránṣẹ́ yìí. Olúwa, gbogbo ipá ètò òkùnkùn, Olúwa dáná sun. Mújọ ẹ tẹ̀síwájú, mújọ ẹ tẹ̀síwájú, mú Nàìjíríà náà tẹ̀síwájú. Àlàáfíà Ọlọ́run kó jọba ní gbogbo orílẹ̀-èdè tá a wà àti Nàìjíríà in the name of Jesus Christ. Mo gbàdúrà fún àwọn òbí, mo gbàdúrà, àní ṣe lásán, àní ṣiṣẹ́ fẹ́lòmíràn láti jẹ, àní kọ́lé fẹ́lòmíràn láti gbé. Màkàórí kàtúntòrí kàṣímà, nígbà tí ogun àwọn ọmọ wa máa dé, ògo dẹ̀mí pín kò ní jẹ́ tiwa. Àní jóúnjẹ ọmọ ní sàárè o. Màkàórí kàtúntòrí kàṣímà ìsíríkà orí kàṣímà, ìyàwó táwọn ọmọ wa máa fẹ́ tó bá sádà láìmọ̀ṣẹ́, àwọn ọmọ wa ò ní yà níbẹ̀. Ọkọ táwọn ọmọ wa máa fẹ́ tó máa sádà láìmọ̀ṣẹ́, àwọn ọmọ wa ò ní yà níbẹ̀ in the name of Jesus Christ. Ẹni bí ọkàn Ọlọ́run, òun lọ́lọ́run máa yàn fún àwọn ọmọ wa in the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ni tó ń káwó, mọ́mì, dádì, èmi àti yín àní súnbẹ̀, àní fàìsàn gbóúnjẹ ọmọ o. Ó ti rí bẹ́ẹ̀ fún wa o, bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ohun tá a ti béèrè lórí àmọ́ wa, àṣẹ ọ̀run ti gùn. A máa sùn láyọ̀, a máa jí láyọ̀ in the mighty name of Father and Son and Holy Spirit. Amen, amen, amen. In Jesus' name. Fire. Ẹ tó gbàdúrà sínú omi wa, bóyá ọ̀rẹ́ ẹni tó ní prayer kan tàbí kejì tó fẹ́ ká gbàdúrà lórí ọmọ, ẹ má jà dárúkọ ẹ o. Nítorí lè yọrọ ẹ kúrò nínú mute.
Praise the Lord.
Hallelujah, mọ́mí.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń fi àdúrà ran ọmọ mi lọ́wọ́, ìrìn àjò tó ń lọ, kó lọ láyọ̀, kó dé láyọ̀. Nǹkan tó fẹ́ lọ ṣe lọ́hùn-ún, kó bá àánú pàdé, kí Ọlọ́run kó tẹ́lẹ̀ síbẹ̀ dé, kí gbogbo ẹ̀ kó yọrí sí rere, kí tún lè wá dúpẹ́ bí ìgbà tó bá padà dé.
Àmín o. Àmín o Jésù. Àmín o Jésù.
Ẹ jọ̀ọ́, ẹ bá fàdúrà Ọlọ́run mi kó bá mi sìn lọ, kó sìn bọ̀, kó ráàánú gbà, kó rójú rere Ọlọ́run.
Àmín o Jésù. Àmín o. Àmín o.
Ẹ bá fàdúrà ràn án lọ́wọ́.
Ẹ yẹ ẹjá sọ di àdúrà ẹ̀yin òbí, ẹ jẹ́ á gbàdúrà fún ní orúkọ Jésù.
Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú
Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú ilé iṣẹ́ àkọ́yí pé a ó pa àlọ́ àtàbọ̀ wa mọ́. Mo fi ọmọ wa lé ẹ̀yìn Ọlọ́run lọ́wọ́.
Olúwa, mo fi ọmọ mi lé yín lọ́wọ́.
Olúwa, ẹ bá wa pa àlọ́ àtàbọ̀ ẹ̀ mọ́.
Olódùmarè, bá wọn padà àtàbọ̀ rẹ̀ mọ́.
Olúwa, ẹ bá wa pa mọ́.
Olódùmarè.
Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn ní gbogbo ọ̀nà ẹ̀.
Olúwa, bá fọ̀jẹ̀ Jésù kó máa sàn lórí ẹ̀ nínú ọ̀nà rẹ̀ tó bá lọ.
Plane ló fẹ́ wọ̀ ní mọ́tò ló fẹ́ wọ̀ ní ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn.
Ló fẹ́ wọ̀ mọ́tò tó máa wọ̀, kẹ́jẹ̀ Jésù kó máa sàn ìrìnàjò kó yọrí sí rere, kó yọrí sí ayọ̀, kó yọrí sí ìdùnnú.
Ìrìnàjò yìí kó yọrí sí rere, kó yọrí sí ayọ̀, kó yọrí sí ìyanu. Ohun tó fẹ́ lọ ṣe gangan, kọ́lọ́run kó gba gbogbo ògo.
Ohun tó fẹ́ lọ ṣe, Jésù kó gba gbogbo ògo Olódùmarè.
Nígbà tá a máa dé báyìí, ká wá yin Ọlọ́run lógo.
Nígbà tó máa padà dé, kí n lè yìn ẹ́ lógo.
Olúwa jèrè ara yín, Olúwa ẹ gba gbogbo ògo.
Olúwa jẹ́ yìn Olúwa kó gba gbogbo ògo.
Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn ní gbogbo ìrìnàjò yẹn.
Ẹ̀jẹ̀ Jésù kó máa sàn lórí àjò yẹn lórúkọ Jésù.
In the mighty name of Father and Son and Holy Spirit.
Ẹ̀jẹ̀ Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Amen. Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Ó ní bá ṣe wí létí òun lòun ó ṣe, bá ṣe wí létí Ọlọ́run ti ṣe fún wa lórúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Amen. Amen. Amen.
Mummy, ìròyìn ayọ̀ lẹ máa gbọ́ lórí ayé ẹ̀. In the name of Jesus Christ.
Amen.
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 Ṣé kò sí prayer request mímọ́? Ó bá sí prayer request, ẹ jẹ́ ká mú omi wa jáde. Ẹ jẹ́ ká fi faith máa na omi ẹ sókè. Bá ṣe mi omi yẹn, iná àti agbára Ọlọ́run wọbẹ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Yes. Àṣẹ iná látòrí ìtẹ́ wá, ó ti ń wọnú omi ọwọ́ wa yẹn lọ. Àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó ti ń wọnú omi ọwọ́ wa yẹn lọ. Yes, àṣẹ ìgbédìde lẹ́sẹ̀kẹsẹ̀, ó ti ń wọnú omi ọwọ́ wa yẹn lọ. Àṣẹ agbára tí ń lé ọfà àìsàn jáde nínú ayé wa, ó ti ń wọnú omi yẹn lọ. Yes, omi ọwọ́ wa yẹn dínà, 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 dínà. Yes, makaurika tsintu, isirika urika, makaurika chima, esarika urika chima, makurika chima, kaurika tarika urika zintu urika chima, murika tsarika urika tsanta korika chima. Mo sọ di ẹ̀jẹ̀ Jésù Kristi.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá wọnú omi ọwọ́ yẹn lọ.
Ẹ̀jẹ̀ Jésù.
Yes.
Amen.
Ẹ̀jẹ̀ ìtúsílẹ̀ kó wọ ọbẹ̀ lọ. Ẹ̀jẹ̀ ìdáǹdè kó wọ ọbẹ̀ lọ.
Amen. Amen.
Makaurika zintu urika chima, isirika urika zima. Òun ni dókítà tẹ̀ ní kò ṣeé ṣe ní délé tá a bá ti mu ẹ̀jẹ̀ Jésù yá àti iná orí pẹpẹ, kí agbára ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó fà nínú ayé kọ̀ọ̀kan in the name of Jesus Christ.
Amen. Amen.
Isirika oríkà santa kórìkà jima káoríkà zima. Agbára ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá wọnú omi ọwọ́ ìlọ. Áńgẹ́lì tó ń rómi ní odò Bẹ́sádàdà, ó yá wọnú omi ọwọ́ ìlọ.
Amen. Amen.
Màkúrìkà símà, torí pé a kọ́ pé níbi tí odò méjì bá pàdé, ìwòsàn máa wọbẹ̀. Bí ẹ̀jẹ̀ Jésù bá ṣe ń kan omi ara wa àti inú orí pẹpẹ tó ń kan ẹ̀jẹ̀ inú ara wa, tó ń kan ẹ̀jẹ̀ ọmọ wa, tó ń kan ẹ̀jẹ̀ ọkọ aya ọmọ ni lẹ́sẹ̀kẹsẹ̀, ìwòsàn pípé, ìwòsàn pípé kó wọnú àgọ́ wa lọ.
Amen. Amen.
Ìdáǹdè pípé kó wọnú àgọ́ wa lọ. Ohun gbogbo tó lè ṣe tẹ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, kábíyèsí máa ṣe in the name of Jesus Christ.
Amen. Amen.
Bá ṣe ń mú sínú ilé wa, gbogbo ẹ̀mí àìmọ́ nínú ilé wa kó máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀.
Amen.
Tá a mú sínú ọjà wa, gbogbo ogun òkúta nínú ọjà wa, ó yá kó máa jáde, kó máa gbiná sọnù in the name of Jesus Christ.
Amen. Amen. In the name of Jesus.
Bàbá ṣe ń bù sọ́wọ́ wa, tá à ń fọwọ́ wa, gbogbo òkúta, gbogbo ọwọ́ òkùnkùn nínú wa kó máa gbiná sọnù lẹ́sẹ̀kẹsẹ̀. Bá ṣe ń bù sínú ìṣẹ̀dá bá ara kó tù wá lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of
Amen. Amen. Amen.
Amen.
Jesus Christ. Bá ṣe ń
Amen.
Amen.
ìtura kó wọnú àgọ́ kọ̀ọ̀kan in the name of Jesus Christ.
Amen.
Èmi àtọmọ àtọkọ wa
Amen.
Amen.
à ní fàìsàn lògbà o.
Amen.
Ìwòsàn jẹ́ tiwa
Amen.
Amen.
lórúkọ ti Bàbá,
Amen.
Amen.
lórúkọ ti Ọmọ àti lórúkọ ti Ẹ̀mí Mímọ́.
Amen.
Ní orúkọ Jésù Násárẹ́tì ni mo gbàdúrà.
Amen. In the name of Jesus. Amen.
Àmín.
Amen.
Àmín.
Àmín. Àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Praise the living Jesus.
Hallelujah.
The Lord is good all the time.
All the time.
A kú àdúrà, àdúrà wa gbà lórúkọ Jésù.
Yes.
Ẹ jọ̀ọ́, ìjọba ní èrè onígbàgbọ́ o.
Amen.
Ẹ jọ̀ọ́ mà, ẹ bẹ́ mi náà gbàdúrà mà, ẹ bẹ́ mi náà gbàdúrà. Ọmọ mi fẹ́ lọ appear ní American Embassy níjọ́ Tuesday, kọ́lọ́run jẹ́ kó ráàánú gbà.
Ọlọ́run jẹ́ kí ọmọ
Tẹ̀ tí rí àánú gbà
Ráàánú gbà tó fẹ́ lọ kàwé lọ́hùn-ún lórúkọ Jésù.
tèmi náà rí lẹ́tà tẹ́lẹ̀ Ọlọ́run mi.
Ẹ jẹ́ á gbàdúrà, ẹ
Ayé mi.
Kọ́lọ́run jẹ́ kó bójú rere àti àánú gbà.
jẹ́ á sọ fún Ọlọ́run. Sísà mi, torí pé ó dà pé first time tẹ máa join wa lélẹ̀.
Ọlọ́run ṣe tọmọ mi náà o.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, first time.
Ẹ dẹ̀ rí àánú gbà.
Yes, àánú àfọ̀ nínú
Àmín.
Ah, Ọlọ́run
ayé yín.
Àmín Jésù.
Ọlọ́run òkè gbógun máa gbógun
Àmín.
àánú tèmi náà Olódùmarè.
ọmọ ẹni.
Àmín.
Gbogbo agbára tó máa jẹ́ kó gbàgbé nǹkan sílé, ọ̀run á ń dáná fún lórúkọ Jésù.
Àmín. Lórúkọ àmín Jésù Kristi.
Amen.
Ó yẹ jẹ́ ká fi tara gbàdúrà fún àwa náà tá à ń retí ọjọ́ báyìí, ká gbàdúrà fún pé
Lórúkọ Jésù.
Orúkọ
kọ́lọ́run kó sì lọ.
Ọlọ́run ayérayé, mo fi ọjọ́
Jésù, ayérayé Ọlọ́run
Gbogbo ogun alátakò lọ́nà, Olúwa
Tuesday lé ọ lọ́wọ́.
bá a tẹ́lẹ̀ sógun
kó dáná sun.
Gbogbo ogun
alátakò lọ́tà sí ọmọ
Gbogbo agbára tó lè fẹ́ kó gbàgbé pásítọ̀tù
alátakò lójú ọ̀nà ọmọ mi lórúkọ Jésù.
tiẹ̀ náà mo fi tọrọ
lé, Olúwa kó
Gbogbo
fọ́mọ mi
finá run.
agbára tó lè jẹ́ kó
Olódùmarè, Olódùmarè.
Àti ogun àṣàníwọ̀n agbára àwọn
gbàgbé nǹkan sílé, Olúwa bà agbára yìí jẹ́.
Kọ́mọ tèmi náà kó rí
abúnínú ayé Olúwa
Olúwa jẹ́ kó rójú rere àti àánú
lẹ́tà nǹkan tó gbàgbé nǹkan.
Gbogbo ọmọ ìgbọ́rọ̀ Olúwa
gbà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì.
Olúwa má jẹ́ ó gbàgbé nǹkan sílé o, jẹ́ kó rójú àánú Olódùmarè, jẹ́
Má jẹ́ ó gbàgbé nǹkan sílé, jẹ́ kó rójú
Aṣojú rẹ̀
kó tẹ́lẹ̀ síbẹ̀, jẹ́ kó ráàánú gbà o.
rere àti àánú gbà. Ọlọ́run ayérayé, mo fi ọmọ náà lé yín lọ́wọ́. Ọlọ́run ìyanu, jẹ́ n lẹ́nu ọpẹ́, jẹ́ n lẹ́nu ìyìn.
Ayérayé, tẹ́lẹ̀ tábìlì o, Mo kó dé o.
Olúwa Ọlọ́run ìyanu, Olúwa ẹ bá mi ṣíwájú ẹ̀, Olúwa ẹ bá mi kẹ́yìn ẹ̀, Olúwa ẹ jẹ́ kó ráàánú gbà, ẹ jẹ́ kó rójú rere gbà.
Ọlọ́run ìyanu, kó ráàánú gbà. Olúwa ṣàánú o. Kó jẹ́ Ọlọ́run kó rójú àánú gbà o Jésù.
Jésù, lórúkọ Jésù, Olúwa jẹ́ kó ráàánú gbà.
Kó ráàánú gbà, kó ráàánú gbà o lórúkọ Jésù.
Olúwa jẹ́ kó ráàánú gbà. Mo ní ní ọjọ́ Tuesday bó bá ti ń wọbẹ̀, Olúwa àánú kó fọhùn fún.
Ah, Ọlọ́run jẹ́ kó ráàánú gbà, kó ráàánú gbà o Ọlọ́run.
Olúwa kó ráàánú gbà. Olúwa jẹ́ lè wá yìn ọ́ lórí òkè yìí.
Mo fi tiẹ̀ náà mo fi tọrọ fún ọmọ mi o.
Olúwa jẹ́ lè mọ́pẹ́ wá fún ẹ lórí òkè yìí.
Jẹ́ kí wọ́n pé ọmọ mi náà fún interview Olódùmarè fún físà rẹ̀.
Olúwa jẹ́ lè ráàánú gbà. Jẹ́ kó ráàánú gbà.
Ọlọ́run kó ráàánú gbà, kó ráàánú gbà, kó ráàánú gbà.
Olúwa jẹ́ kó ráàánú gbà. Olúwa jẹ́ kó ráàánú gbà.
Kọ́mọ yìí kó ráàánú gbà o.
Olúwa mo lórí òkè, Olúwa jẹ́ lè wá dúpẹ́. Olúwa jẹ́ lè wá dúpẹ́.
Olú kó ráàánú gbà, kó ráàánú gbà, kó jẹ́rìí kó jẹ́rìí
Olúwa,
Wá
agbára rẹ̀.
ká gbégbá ọpẹ́, jẹ́ ká yìn
lẹ́nu Olúwa wá jẹ́rìí
Gbà
Ọlọ́run lógo, jẹ́ ká
agbára rẹ.
kó lọ gbàgbé lórúkọ Jésù.
Olúwa jẹ́rìí agbára rẹ. Olúwa fi títóbi rẹ hàn.
Jẹ́rìí agbára rẹ, kó fi títóbi agbára rẹ hàn.
Olúwa fi agbára rẹ hàn.
Gbogbo
Amen.
Amen.
Bọ́lá ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ máa yin Ọlọ́run lógo lórí òkè yìí.
Amen.
Àmín Jésù.
Amen.
Ọ̀run ṣíṣí ni mo ti ń gbàdúrà, àánú àfọ̀ nínú ayé ẹ̀.
Àmín Jésù.
Àmín.
Àánú àtọ́lẹ̀ dé ń
Àmín.
Àmín.
Mo wọ̀ ní aṣojú rẹ̀ àtàánú Ọlọ́run báyìí, ọ̀run kò wọ̀ ní aṣojú rẹ̀ àtàánú.
Amen. Àmín Jésù.
Jésù Kristi.
Ọmọdé àgbà, ọkùnrin, obìnrin kọ́ bẹ̀ tí máa yọ́nú sí in the name of Jesus.
Àmín Jésù. Àmín.
A sì rán ọmọ ọba tọmọ rẹ̀ ọba lára ẹwà Ọlọ́run gan Ọlọ́run kò fà nínú ayé in the
Amen.
Àmín Jésù.
name of Jesus.
Amen o.
Àmín Jésù.
Wọ́n sì lórí ọmọ ẹ máa yin Ọlọ́run lógo lórókè
Amen.
Àmín Jésù.
in the name of
Àmín Jésù.
Àmín Jésù.
A máa bá kí hallelujah lórókè in the mighty name of Jesus.
Àmín Jésù. Àmín Jésù.
Amen.
Bọ́lá ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ Ọlọ́run máa ń jẹ́ mọ́ lókè gbógun mi.
Lórúkọ Jésù.
Mo fi tiẹ̀ náà tọrọ fún ọmọ mi o.
A fẹ́ kí hallelujah 21 times lórí àgbẹ̀
Àmín.
Wọn náà tá a rí lẹ́tà físà, Olúwa gbà tèmi o.
Àmín. Àmín.
Ọmọ mi náà gba tirẹ̀ lórúkọ
Amen.
Àwọn èèyàn nígbà ìyanu wọn lè
Jésù. Amen.
Amen.
gbàgbọ́ kọ́ lè wọ̀ pé Ọlọ́run jọba lórí òkè yìí.
Àmín Jésù.
Àmín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń ṣiṣẹ́ àṣepé Olú ẹ̀
Àmín Jésù.
Oh yes.
Amen.
Àmín Jésù.
Àmín Jésù.
Ògo ní
Àmín. Hallelujah.
Àmín Jésù.
Oṣù ayọ̀ ni, oṣù ìtùnú ni,
Àmín.
Amen.
ìbùkún ti wọnú ayé yín, ayọ̀ yín ti dé.
Àmín lórúkọ Jésù.
Amen.
Gbogbo ọmọ tó ń retí
Àmín.
Jésù.
lẹ́tà ayọ̀ báyìí, ẹ gbọ́rọ̀ Olúwa, àpúrúfà kó wà nínú ayé tí náà.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Àmín Jésù.
Àmín Jésù.
Àmín o.
Ọ̀run kò ṣìwé ìrántí
Àmín Jésù.
Ṣẹ̀dá ọmọ mi
Àmín Jésù.
kan gbogbo ọmọ kọ̀ọ̀kan lórí
gbọ́, Olúwa gbà ó.
Àmín Jésù.
òkè in the name of Jesus.
Amen o.
Àmín Jésù.
Amen.
Àgbà àtọmọdé àtàgbà àtọkùnrin tó ń retí lẹ́tà ayọ̀ báyìí, àpúrúfà látọrí tiẹ̀ látọ̀run ṣíṣí ọ̀run kó bẹ̀rẹ̀ sí máa àpúrúfà in the
Amen. Ah, Ọlọ́run Jésù. Ah,
Àmín
Àmín
name of Jesus.
Jésù. Àmín Jésù.
Jésù.
Ọ̀run kó ṣàṣepé fún wa lórí òkè yìí o.
Àmín Jésù.
Àmín Jésù.
Amen.
In the mighty name of Father,
Amen. Amen.
Àmín
Amen.
in the name of Son, and
Jésù.
Àmín.
in the name of Holy Spirit.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Amen. In Jesus' name.
Amen.
Ẹ fọkàn balẹ̀, Ọlọ́run ti ṣe.
Amen.
Amen. Olúwa ṣeun.
Ọ̀run ti tẹ̀lé, áńgẹ́lì ọ̀run ti fọhùn pẹ̀lú ẹ̀.
Bless you.
Àmín Jésù.
Àmín Jésù.
Àwọn tó máa béèrè question lọ́wọ́ ẹ̀, ẹ̀mí mọ́ ló máa jókòó lórí
Àmín lórúkọ
Àmín o.
Amen.
Jésù.
Jésù.
Àmín. Àmín lórúkọ
ló máa béèrè question lọ́wọ́ ẹ̀, ẹ̀mí mọ́ ló dẹ̀
Amen.
Àmín.
máa dá lóhùn.
Àmín Jésù.
Àmín Jésù.
Amen.
O Jésù.
Àmín.
Ọlọ́run kì í ṣe tiẹ̀, tọlọ́run ni.
Amen.
Àmín o Jésù.
Amen.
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 Amen. In Jesus' name.
Amen. In Jesus' name. Fire.
Ẹ bá ẹ lè ṣá send phone number yẹn sínú chat ma.
Thank
God bless you ma.
you. Amen. Amen, ma. Thank you, ma.
Yes, ẹ jẹ́ ká máa lépa ilé ológo, ẹ jọ̀ọ́ o. Jésù Kristi ò ní pẹ́ dé o. Ẹ jẹ́ á sá fún ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ á sá fún ìbínú o. Ayé ò ní ríre wa gbà o.
Àmín Jésù.
Amen.
O Jésù.
Wa o. Ó ti dára fún wa lórúkọ Jésù.
Àmín.
Amen.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́
Oore ọ̀fẹ́
Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa,
Jésù Kristi Olúwa wa, ìfẹ́ tí
Ìfẹ́ mọ́ ti Ọlọ́run,
ìfẹ́ mọ́ ti Ọlọ́run,
Ọlọ́run
ìdàpọ̀
àti ìdàpọ̀ tàwọn ènìyàn mọ́,
àti ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́
sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé
kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó bá aláyọ̀ kan bá a gbé nísinsìnyí láéláé.
aláyọ̀ ọkàn ẹni tó sinmi lólúwa.
Nítòótọ́, ire
Nítòótọ́,
Tòótọ́ ire àti àánú máa tọ̀ wá
àti àánú máa tọ̀ wá lẹ́yìn ọjọ́ ayé wa gbogbo, a sì máa gbé lÓlúwa láéláé.
Ire àti àánú yóò máa sọ̀ wá lẹ́yìn ayé wa gbogbo.
Àwa sì máa gbé lọ́lúwa láéláé.
Àmín.
Àmín. Àmín.
Àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Fire.
Akọmọ̀nà wa.
Èmi àtàwọn ọmọ mi
Èmi àti àwọn ọmọ mi, wà níwájú Ọlọ́run.
A wà níwájú Ọlọ́run. A dẹ̀ jẹ́ wá Ọlọ́run yẹn Ọlọ́run Fún wa
Àti Olúwa tó fi ó di rírí fún wa. He
Has given us
káàkiri.
Ó
Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
A sì Rere.
Èmi àti àwọn ọmọ mi, a wà níwájú Olúwa. Bá ṣe wájú Ọlọ́run yẹn láàárọ̀ lọ́sàn-án lóru. Ó di rírí fún wa.
Ó fún wa
Ó fún wa ní ìsinmi káàkiri.
Ó fún wa ní ìgbésẹ̀ a
Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
Èmi àti àtàwọn ọmọ mi, a wà níwájú Olúwa.
Àtèmi àtàwọn ọmọ mi, a wà níwájú pátá, a wà níwájú Ọlọ́run alààyè.
Má ṣe wá Olúwa láàárọ̀ lọ́sàn-án lóru. Ó di rírí fún wa. Ó fún wa ní ìsinmi káàkiri. Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe
Ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
Rere tọmọtọmọ tilétilé wa lórúkọ Bàbá àti
Àmín.
Amen.
tọmọ àti bẹ́ẹ̀ ni ó sì rí fún wa.
Amen. Amen. Amen.
Àmín lórúkọ Jésù.
Amen. Amen.
Amen.
Amen. In Jesus' name.
Amen. In Jesus' name.
Fire.
Hallelujah méje.
Fire.
Ẹ wo ẹjọ́ message tí Ọlọ́run ní kí n send láàárọ̀ ọ̀la, ẹ jẹ́ kí gbogbo wa máa kà prayer 10 yẹn, ẹ jẹ́ á máa gbà á. Ẹ̀mí mímọ́ ló máa ń darí, ó lè máa fi ṣe agbára nínú ayé wa.
Àmín Jésù.
Lọ́jọ́ ọ̀la náà, ẹ má jẹ́ á gbàgbé Bible study ọ̀la ní aago 4 ní aago 9 ní Nàìjíríà.
Amen.
Ọ̀run á darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ á máa
Amen.
Jésù.
jẹ́ ohun èlò tó lọ́lá fún Ọlọ́run, wọ́n máa súnmọ́ Ọlọ́run alààyè kó lè ṣe àṣepé nínú ayé wa. Ojú òní tì wá lórúkọ Jésù.
Amen.
Amen.
Àmín Jésù.
Praise God.
Hallelujah.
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 Hallelujah. All the time.
Ọjọ́ oúnjẹ ọmọ o, oúnjẹ ọmọ ní kò ní.
Àmín.
Amen.